Ọba ọlọ́lá, ọba olùṣọ́, ọba alánàá, ọba oníkẹ̀ẹ́, ọba tó ga, ọba àlekè ọlá. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ọ̀rẹ́ Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, ààyò Ọlọ́run tí í ṣe Muhammad àtàwọn aráalé ànábì, àwọn sọ̀hábà tí wọ́n jọ lùgbà, àwọn tábìín, àwọn tábìín mùtàbìín. Bákan náà ni gbogbo àwọn tó tiẹ̀ jẹ́ pé wọ́n bá nàbì láyé rárá nínú àwọn muttaqun, àwọn muflihun. À ń kí gbogbo ẹ̀yin olóríire tẹ́ ẹ ti ń wọlé wá bá wa. Ọlọ́run ọba àlékè ọlá là ń kí lọ́wọ́ torí ipò náà lọ́ba tó ga ju gbogbo ohun tí ga lọ. Ọlọ́run ọlá gíga rẹ̀, Ọlọ́run dákun má jẹ́ kẹ́nìkankan yín ó lọlẹ̀. Ọ̀gá oore tẹ́ ẹ lè ṣe fún mi bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ó ní kẹ́ ẹ máa bá mi share program yìí bóyá bíi 10 10 times. Pẹ̀lú ògo Ọlọ́run, oore Ọlọ́run ó máa dàbò yín, àlùbáríkà rẹ̀ ó máa bò yín, ìdùnnú rẹ̀ ó máa bò yín, dáadáa rẹ̀ ó máa bò yín. Nítorí nínú kẹ́ ẹ share rẹ̀, ibẹ̀ náà ni ìrànlọ́wọ́ tí ẹ lè ṣe fún mi, ibẹ̀ ló wà. Ẹ kàn máa wo ètò yẹn láì bá mi share rẹ̀. Àlékún ìkẹ́ àtàánú àtìgẹ̀ Ọlọ́run bá ṣe fún Ànábì wa Muhammad àtòun àtàwọn aráalé, àwọn sàhábà, àwọn tábìyìn, àwọn tábìyìn mùtàbìyìn. Bákan náà àwọn ẹni rere, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ wọn lẹ́ẹ̀kan sí. Bákan náà òun náà ni gbogbo àwọn ẹni àlùbáríkà tó kù láyé ní akọ́mọníkéwú, onítẹ̀sùbà, oníwàásí. Bákan náà la wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ní gbogbo ibikíbi tolúwa ní kẹ́ ẹ ti máa wo ìkànnì Kaola Media. Mo ń kí Ọlọ́run lára gbogbo ẹ̀yin olóríire tẹ́ ẹ wọlé. Alhaja Islamia Ọlọ́runfẹ́mi, mo kí yín. Alhaji Okunola Muhyiddin Adé, mo kí yín. Ajá Islamia, mo kí yín lẹ́ẹ̀kan sí i. Bákan náà ó náà ni mo kí Alhaj Adio Adébọ̀. Àánú Ọlọ́run àtàlùbáríkà Ọlọ́run ríire rẹ̀ kò ní kúrò lọ́dọ̀ yín nígbà kankan. Ọlá oníṣẹ́ńlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣé wá rí bọ́lọ̀ ń bá ṣe wá kádàrá pé ká mọ lórí ètò yìí? Ẹ bá mi share rẹ̀ dáadáa, ẹ bá mi share rẹ̀ dáadáa. Mo kàn fẹ́ sáré rán wa létí àwọn nǹkan kan ni. Ní ìgbà tá a wà nínú Ramadan, òun ni àwọn Ọlọ́run kádàrá, because àwọn àgbàlagbà àwọn ni wọ́n máa ń sọ̀rọ̀ kan wá ní ìyẹn 20 ọdún àmọ́ jóni lọ́wọ́, àwọn ni wọ́n máa ń sọ̀rọ̀ yẹn. Mo wá rántí pé níjọ́ náà ó ní mò ń wo Saheed tó fi allegation tó tóbi kàn mí, tó ní pé mo tọrọ owó lọ́wọ́ òun. Àkọ́kọ́ náà, bá a bá tiẹ̀ ń sọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó náà yíyà kan ni ìbanilórúkọ jẹ́, ìfúnni ní súná tí àwọn tó bí ni ò fúnni náà yíyà kan nìyẹn. How much more kò sí kí n láyé tọmọnìyàn lè sọ tí ò lésì. Number one, nínú àwẹ̀ la wà. Ó dàbí ọ̀rọ̀ Alukur'an bàdà auzubillahi minash shaitani rajim. Olúwa ní hal yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun. Ẹ mọ wo tá a bá ń sọ̀rọ̀ àwọn dárín, tá a dẹ̀ ń sọ̀rọ̀ àwọn àfà. Àwọn kan bẹ tí pé ìsẹ̀mí wọn minal bidaya, láti ìpìlẹ̀ ayé wọn títí tí wọ́n fi lò tán tó ń ti bẹ̀rù Ọlọ́run ni. Wọ́n máa ṣèṣe ìjọmọnìyàn nítorí pé èèyàn ni wá o, àmọ́ ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi máa mẹ̀ǹtẹ́ẹ̀nì màáṣà wọn títí tí wọ́n ìnáyé tán. Àwọn kan bẹ tó jẹ́ wípé lọ́ọ̀kan wọn èèyàn lè rí wọn gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run.
Àmọ́ tó jẹ́ pé tí wọ́n bá dé kọ̀rọ̀, àwọn àtọlọ́hun kì í ṣọ̀rẹ́. Àwọn kan nìyẹn, àwọn mùnàfíkùn làwọn yẹn. Àwọn kan bẹ tí pé àtọjú wọn àti kọ̀rọ̀ wọn, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Inú ayé náà ni gbogbo àjọ wa. In fact, àwọn tá à ń wí yìí, a lè pín wọn sí kàtígórì àwọn àfáà. Àwọn onízúdù wà sam. Olúwọba àlékè ọlá lọba tó tóbi. Àkọ́kọ́ kí Ọlọ́run náà wípé ó fi àánú rẹ̀ kún wa, ó fún wa ní tí àwọn Lárúbáwá ń pè ní istiqama, tọ́lọ́hún fún rẹ̀ sọnù alukur'an bàdà auzubillahi minash shaitani rajim. Olúwa ní innal ladhina qalu rabbuna Allah, àwọn tí wọ́n ní Ọlọ́run lọ́ba tó dá wa. Innal ladhina qalu rabbuna Allah, àwọn tí wọ́n ní Ọlọ́run ọba náà lọ́ba tá à ń sìn. Innal ladhina qalu rabbuna Allah, àwọn tí wọ́n ní Ọlọ́run nìkan lọ́ba tá a dúró sí. Thumma istaqamu, tó jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n wí tán nínú wa wọn tó ń ti bẹ́ẹ̀ náà tún ni wọ́n dúró déédéé, wọn yẹsẹ̀. Olúwa ní èmi Ọlọ́run mọ̀ pẹ̀lú wọn, kódà tatanazzalu alayhimul màláìka, màá rán àwọn màláìka mi tí mo máa ránṣẹ́ pé kí wọ́n lọ́ọ́ máa sọ fún wọn ní gbangba wọn àti kọ̀rọ̀ wọn pé la takhafu, ẹ má bẹ̀rù, wala tahsanu, ẹ má sojo, wa abshiru bil jannati allati kuntum tu'adun. Ẹ tún máa fún wọn nírò pé ayé wọn ó dùn, ayé wọn ó dáa, wọn á gùn lẹ́mìí, àlùbáríkà wọn mọ̀júmọ́, àlùbáríkà wọn kalẹ̀. Lẹ́yìn gbogbo eléyìí, wọ́n tún wá fi àlùjánnà onídẹ̀ra sírí ń jẹ. Àwọn wo nìyẹn lọ́lọ́run fún nínú ìyá yẹn? Ọlọ́run categorize àwọn musinun, àwọn ẹni ire, àwọn muttaqun, àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run, àwọn muflihun, àwọn tí wọ́n ti jèrè, àwọn mu'minun, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ ní ojú àtòdì, àwọn ẹni ire tí wọ́n pé ẹni àlùbáríkà ni wọ́n. Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ endorse wọn, ó dẹ̀ ròyìn wọn nínú alukur'an. Wọ́n sì ti wà látàná, wọn ò sì ní kúrò nínú ayé títí di ọ̀la, torí pé wọ́n máa ṣẹ́kù. Gbogbo inú ilé àwọn ẹni ire náà ni wọ́n tún ti máa bí ẹni ire tí ó máa rẹpísẹ́ǹtì àwọn ẹni ire. Náà yí àkànní yẹn. Nínú alukur'an, Olúwa tún ń sọ fún Ànábì wa Muhammad ìgbà tí ń ròyìn Musa, ìgbà Musa àtọmọ ìyá rẹ̀ tí wọ́n lọ ọ̀dọ̀ Firaun, tí wọ́n wá ṣe àdúà sọ́dọ̀ Ọlọ́run. Àdúà yẹn wà very important. Bí mo ṣe fẹ́ máa wí yìí ní kẹ́yìn náà máa wí, torí Ọlọ́run ẹ máa bá mi share program yìí, ẹ máa bá mi share rẹ̀. Ó máa ń dùn mí gan o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó bá jẹ́ àwọn nǹkan tó ní àwọn fawaid, ní tí wọ́n ń pè ní fawaid ní àwọn nǹkan àǹfààní, ẹ̀yin yẹn kì í sábà share rẹ̀. Ó sì jẹ́ pé tí ò nítumọ̀, tí ò lè ṣe yín láǹfààní lẹ máa ń share. Lóòótọ́ ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ láti bíi n tó ti ń lọ ọdún 3 ni. Àmọ́ àwọn àgbàlagbà ti sọ̀rọ̀, wọ́n ní ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ fẹ́lifẹ́lifẹ́li. Ibi mo ti lọ, ó ní bí ọ̀rọ̀ Ànábì Musa tolúwa ti ní Rabbi shrah li sadri. Ó ní rẹ̀ Musa sọ pé Rabbi, Ọlọ́run o, shrah li sadri, ṣàánú mi sípayá ọkàn mi, minal asad, kúrò níbi ìbàjẹ́, wazulmu, àti àbòsí, wal-iqdi, àti kẹ́nimọ́ni. Ọlọ́run sípayá ọkàn mi, má ṣe mí lẹ́yìn tí ó mọ̀ ṣèbàjẹ́. Rọ́bì, nítorí pé gbogbo aburú tọmọnìyàn ń wù láyé, inú ọkàn ní tí máa wá. Ọkàn bọ́kàn bá ti rò yọ wá gbé lọ ọpọlọ, oníkálukú wà máa ṣiṣẹ́ lórí ẹ̀. Torí ẹ̀ ló jẹ́ kó sọ yìí pé Olúwa sọ pé mọ́ ubari ubi nafsi. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run wá sọ́nù alukur'ani pé inna nafsa la'amaratun bisu. Ó wá fi illa shartiya sí, ó wá ní illa ma Rahima rabbi.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ anafsu, nafsu ni ó ní nǹkan kan, ẹ̀mí ni nafsu, tó jẹ́ wípé ọ̀dọ̀ ṣèitán, ṣèitán ni máa control nafsu, tí máa sọ fáwọn olórí ibú pé ẹ máa ṣiṣẹ́ ibi lọ, ẹ máa ṣiṣẹ́ ibi lọ. Yóò máa fi wọn láyà balẹ̀ sí pé kò sí problem, ẹ máa ṣèbàjẹ́ lọ, ẹ máa hùwàkiwà lọ, ẹ máa sọ̀rọ̀ kọ̀rọ̀ lọ, ẹ máa sọ̀rọ̀ aburú lọ. Nafsu nìyẹn. Torí ẹ̀ ló jẹ́ kọ́ ní Olúwa ní fa inna nafsa la amaratun bisu. Ó ní ṣe rí ẹ̀mí ìmọ̀ pa ọmọnìyàn láṣẹ aburú ni, nítorí kọ́mọnìyàn ọmọ bá gúnlẹ̀ rẹ̀. Ọwọ́ ni illa ma Rahima rabbi, àyàfi àwọn tọ́lọ́hún ní kẹ́, àfàwọn tọ́lọ́hún ṣàánú, àfàwọn tó jẹ́ wípé èmi Ọlọ́run bá ṣàlẹ́sà, wọ́n ní ronú aburú, wọ́n ní báyẹn discuss aburú, wọ́n ní báyẹn jókòó aburú, bèlè pé wọ́n gbé aburú jáde. Ibi àti wá lọ nìyẹn. Olúwa ní rabbi shrah li sadri, ó tún ní wayassir li amri. Dákun Ọlọ́run o, jẹ́ káyé mi ò rọrùn. Lẹ́yìn ìgbà tó bá fún mi lọ́kàn rẹ tán, tó bá yí pé ọkàn rẹ ni mo fi ń lo ayé mi, wọ́n á mọ̀ jẹ́ ń lo ìgbésí ayé ìnira. Ó wá ní lẹ́yìn náà wahlul uqdatan min lisani, ibi ọ̀rọ̀ wà nìyẹn o. Wá sọ mi kúrò níbi ọ̀rọ̀ bú, ọ̀rọ̀ tó lè ṣe sábàbí ìyà ayé àti tàlkìyàmọ̀ fún mi, má jẹ́ ń lè sọ. Ọ̀rọ̀ tí yóò tì mí dénú ogun, Ọlọ́run má jẹ́ ń lè bá wọn sọ. Ọ̀rọ̀ tí yóò sọ mí dẹni ọ̀ràn, má jẹ́ ń lè bá wọn sọ. Ọ̀rọ̀ tó lè mú mi jẹ̀yà ayé tẹ́ pé tí mo bá tún kúrò láyé tí mo dé ọ̀dọ̀ rẹ, inú ìyà tún lẹ́rú bẹ́ẹ̀ ó bọ̀ sí, Ọlọ́run má jẹ́ ń lè bá wọn sọ. Àdúà ni o, àdúà tọ́lọ́run bá fún ànábì Musa nígbà tó rán òun àtọmọ ìyá rẹ̀ sí Fáráò. Dùáwù ni tó wà very important. Kódà tó jẹ́ pé gbogbo ẹni tó bá ní làákàyè, òun ló yẹ ká máa ti àdúà yẹn. Àwọn ò lè mọ́ ṣe, a lè mọ́ kọ́ àwọn ọmọ, a lè mọ́ ṣe dùáwù yẹn nínú school fáwọn ọmọ Kaola International Group of Schools. Ó ní lẹ́yìn náà, lẹ́yìn ìgbà tí n bá wá sọ̀rọ̀ bú, àwọn ọ̀rọ̀ rẹ̀ tí mo bá wá sọ mọ́ wàá jẹ́ káwọn èèyàn sì mí gbọ́. Ẹ̀rí pàdúà ni. Òun ló fi jẹ́ wípé gbogbo ẹni tí báwọn èèyàn bá wá bá mi, tí wọ́n bá ròyìn èèyàn fún mi láburú, ibi tọ́pọlọ mi máa kọ́kọ́ lọ láyé níbi ọ̀rọ̀ gbèsè ayé mi, even minal bidaya àyàtì ni o, láti ìbẹ̀rẹ̀ ayé mi ni o. Kò sí contribution aburú kan tí mo máa bẹ́nikẹ́ni jókòó bèlè pé màá wá bá wọn establish ẹ̀ débi pé wọ́n á bá wọn sọ, kì í ṣẹlẹ̀. Ibi tá a ti lọ rèé. Ǹjẹ́ rántí wípé nù Ramadan, ìgbà tí mo gbégbèsè ní orí ọ̀rọ̀ Saheed Shittu, ẹ sì máa wò ó, gbogbo ọ̀rọ̀ pátá ní máa ṣe sábàbí mokomoro. Ọlọ́run ṣàlékún oríire, kó ṣàlékún àlùbáríkà, ṣàlékún ìdùnnú. Ìlè máa treat àwọn ọ̀rọ̀ yìí kí n má mẹ́nuba Sheikh Akeugba Gold. Oríire yín ò ní dín o. Olúwa kó wọlá contribution yín, Ọlọ́run wọlá pẹ́ ń touch life àwọn èèyàn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, kí n tó lọ ọ̀dọ̀ Sheikh Akeugba Gold, mo kọ́ fẹ́ lọ ọ̀dọ̀ Sheikh Labib Lágbàjì. Sheikh Labib jẹ́ olólùfẹ́ mi tààrà, ó nífẹ̀ẹ́ Ọlọ́run tán lára mi tààrà. Sheikh Labib ó jẹ́ ẹ̀dá kan tí ó jẹ́ pé bọ́mọnìyàn bá wà, bẹ́ẹ̀dá kan bá wà nínú ìnira, Sheikh Labib ó jẹ́ kó máa mọ̀ pé ara ni òun náà o. Bó ṣe wà nínú ìnira òun kò tẹ́ ń lọ́rùn o, ìnira rẹ̀ yẹn ìnira ló ń jẹ́ fún náà o. Bá a ṣe dá nìyẹn, kò dé ṣe mùjámọ́là, kò exaggerate, kò pretend, kò kí n ṣe pretender, bó ṣe rí nìyẹn. Débi pé Sheikh Labib, ìgbà tí mo bí istijaba, wọ́n wá deliver lecture kan ní Ìbàdàn. Sheikh Labib ló wá deliver lecture. Àsìkò tí wọ́n ń bà mí lórúkọ jẹ́ tààrà, tí ìbàlókọ jẹ́ yẹn gbalé tó gboko tó gbodò tó gba everywhere, òun ni àáfàá yẹn wá ṣe lecture nìbàdàn. Àwọn then Sheikh Suleiman Ọlọ́rẹ, èmi àti Sheikh Suleiman Ọlọ́rẹ alásùnmọ́ ni wá, tí e pé nígbà tí ẹ̀mí Sheikh Suleiman bá gbọgbẹ́, tí wọ́n bá wá dọ́dọ̀ mi, Sheikh Suleiman ọ̀wá ti sunkún yó, Kọkùnrin ó máa sunkún bí obìnrin. Sheikh Sulaiman ó máa sun ẹkún. Àwọn àti Sheikh Labib Lágbàjì wọ́n sì jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Sheikh Labib wá deliver lecture n'Ìbàdàn. Nígbà náà ni wọ́n ń sọ pé ta ni bàbá Istijaba, ọmọ tó bí. Ẹ máa wo àwọn òkò tó le. Ẹ mò ń pè ẹ̀yin èèyàn sákèésí kẹ́ ẹ lè bá a máa rántí ipe só bímọ ni, tó bá bímọ ó dáa, ta ni bàbá ẹ̀? Sheikh Labib wá wà níbi public lecture, wọ́n wà ń sọ́njọ́ yìí pé ó dáa náà, bẹ́ẹ̀ bá níta ni Kàfílà bímọ fún ọ̀dà, èmi ni bàbá ẹ̀, èmi bàbá ọmọ ẹ̀. Pé kí lóbìnrin yẹn ṣe fẹ́ lé kúrò láyé ni? Kí ló ṣe gan? Kété tí Sheikh Labib kúrò ń bi lecture yẹn, ilé mi ni wọ́n wá, àtàwọn àtàlájà wọn, ilé mi ni wọ́n wá. Wọ́n dé ilé mi nígbà tí ìṣáyìn tó bọ̀ akímọ́gìrìbì tán, àwọn àti Sheikh Suleiman wọ́n wá bá mi sọ̀rọ̀, wọ́n ṣe wáàsí fún mi, wọ́n gbé ọmọ wọn ṣàdúà fún gbogbo àwọn ọmọ mi, wọ́n ṣàdúà fún, wọ́n pè mí sákèésí, wọ́n mú mi lọ́nú kéwú, wọ́n mú mi lọ́nú kéwú, wọ́n make sure pé inú mi dùn lálẹ́ ẹjọ́ náà, wọ́n make sure wípé inú mi dùn. Wọ́n ṣe gbogbo akitiyan pé àníṣe inú Kàfílà ó dùn, gbogbo ọ̀rẹ́ rìn túká níṣà. Wọ́n wá mú oríṣiríṣi àwọn ọ̀rọ̀ wá, àwọn àdílà tí wọ́n bá lọ bí wọ́n mú àdílà wá, wọ́n lọ bí wọ́n mú àdílà wá, wọ́n lọ bí wọ́n mú àdílà wá. Nígbòyà mo kàn bú ẹ̀rín ni mo lọ da ẹjẹ́ mi náà fi kan kún, wọ́n ní fi kún. Mo ní Olúwa ọba àlékè ọlá ló sún sọnù Alukur'an, mo láyà tó súnmọ́ ni ibi Ọlọ́run ti sọ yìí pé kólì bàdà a'udhu billahi minash shaitani rajim. Mo bá dá Sheikh Labib lóhùn lálẹ́ ẹjọ́ náà, mo ní Olúwa ní kólì lan tusibana illa ma kataballahu lana. Mo nítorí wa huwa mawlana wa ala Allahi falyatawakkalil mu'minin. Mo ní ṣe rí àyà Qur'an yìí ló jẹ́ mọ̀ pé bólúwa ṣe fẹ́ ní í ṣe lọ́wọ́. Mo ní mo mọ̀ pé kò sí bí irọ́ ṣe lè gòkè tó, tó bá ti lè jẹ́rọ́, wàláì tó bá yá àwọn èèyàn ó padà mọ̀. Tó bá jẹ́ pé Olúwa yẹn ló dá mi, tó bá jẹ́ pé òun ló fi mí sáàrin àwọn tó lapa láyé, tó bá yí pé àwọn tó lapa nú ayé, ohun tí mo mean by that, òun làwọn tó bí mi o, àwọn tó lapa láyé tó nítumọ̀, àwọn tí wọ́n pilẹ̀ ẹ̀sìn nínú Ìbàdàn ló bí mi. Ní tó bá yí pé nínú ọlá rẹ̀ ló ti wò ó wípé kí wọ́n bí mi, wọ́n tún wá fà mí fàáfàá níta. Ńgbà wọ́n bí mi tán, àwọn yẹn ni náà ni wọ́n tún tọ́ mi, wọ́n tọ́ mi ní kéwú, wọ́n kọ́ mi ní iman, wọ́n kọ́ mi bí màá ṣe lo ayé tí màá fi fi ìgbàgbọ́ lo ayé títí tí yẹn náyé tán, tí mi sì yẹsẹ̀, tó jẹ́ pé mi ì ṣẹ bọ́rí, ìdílé aláàfáà kankan rí, ìyìn sọ pé ẹ bá ń yẹsẹ̀ kan kò wò rí, mi allow anybody láti enter mi níbàjẹ́ rí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni mo ṣe ń lo ayé, ah, tọ́lọ̀ náà sì mọ̀ pé wọ́n fabricate ẹ̀ ni, tọ́lọ̀ mọ̀ pé gbogbo bí àwọn oníbàjẹ́ ṣe pọ̀ tó yẹn, tá a bá tiẹ̀ ń sọ̀rọ̀ àwọn blogger tí wọ́n jí àwọn aláìmọ̀ kan, àwọn tó jẹ́ pé Ọlọ́run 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 ká sọ pé Ọlọ́run ké ọ̀pọ̀lọpọ̀ àwọn blogger débi pé wọ́n fi ọ̀rọ̀ mi gain audience, wọ́n fi ọ̀rọ̀ mi rí owó lórí page. Mo ní tó bá jẹ́ wípé Olúwa ọba àlekè ọlá mọ̀pá bò sí ni, tó ìjẹ́ pé òun ló sọ fún Ànábì wa Muhammad wípé inni haramtu zulmu ala nafsi, tó ní wa ja'altu bainakum muharraman, tó ní fala tadhalamu, tó sọ bẹ́ẹ̀ fún Ànábì, tó jẹ́ ọ̀rọ̀ orí mi rí ọba yìí. Mo ní mo mọ̀ pé lábúdà àwọn ọ̀rọ̀ yẹn ó padà ṣẹlẹ̀, àṣírí yẹn ó padà tú. Tó bá yẹ pé wọ́n fabricate ẹ̀ ni, mo ń tàn bá fabricate ẹ̀, àmọ́ tó bá yẹ pé wọ́n fabricate ẹ̀ ni, sọ́lọ́hún náà lọ́lọ́hún. Wàláì mò ń retí àbọ̀, àlọ́ tí ń lọ báyìí. Mo sọ ń jọ́ náà, mo ní àbọ̀ ń bọ̀. Ẹ jẹ́ ń sọ díẹ̀ nínú àwọn blackmailing yẹn. Number one nínú ẹ̀, ṣé àpọ̀rọ̀ Sheikh Labib là ń sọ, mo fi ṣàlàyé ti Sheikh Labib, mi fẹ́ gbàgbé. Sheikh Labib wá ṣàdúà, inú wọn dùn. Ẹ mọ̀ pọ̀rọ̀ yẹn complex, ọ̀rọ̀ tó pọ̀ ni. Táwọn òyìnbó bá lo ìbára yẹn, ntọ́ kẹnu tó tóbi ni. Àwọn àti Sheikh Suleiman lálẹ́ ìjọ náà, wọ́n make sure páwọn dùn mí nú, èmi náà wá tẹ́ wọn sí rẹpẹtẹ. Látọ̀dọ̀ mi ni Sheikh Labib ti lọ wọ pléènì torí wọ́n ń travel lọ Dubai àtàwọn àtàlájà wọn lálẹ́ ọjọ́ náà.
Àwa túká. Látìgbà náà, a jẹ́ alájọsọ. Wọ́n pè mí, ń pè wọ́n. Tí wọ́n bá wá mi wá, ń wà wọ́n lọ. Tí wọ́n bá pè mí títí tí wọn ò rí mi, wọn ní feel okay. Ó dìgbà tí wọ́n bá tó get mi, wọ́n tún sọ fún Sheikh Sulaiman pé ẹ lọ wo Alájà Kaola, ẹ lọ wo Alájà Kaola. Ìgbà yẹn, tẹ́ ẹ bá gbàgbé, àwọn alùsùnà gbalé, wọn gba oko, wọn gbodò, wọ́n ń ṣe blackmailing yẹn lọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn olóríire tí wọ́n mọyì oríire, tí wọ́n bínú oríire, tí wọ́n ní bíbí, tí wọ́n mọ tí wọ́n ń pè ní bíbí, wọ́n fi mí lẹ̀. Mo appreciate eléyìí, inú mi dùn. Ó jẹ́ kí n ti rò lẹ́mìí wípé Ọlọ́run dákun má bínú sí wa o. Kò sí ní tírú àwọn àfáà yìí lè gbà tí lọ́wọ́ mi. Ọjọ́ tí Sheikh Labib wá pè mí, kí n tó lọ ọjọ́ wọn pè mí, ẹ jẹ́ n sọ díẹ̀ nínú àwọn blackmailing tó ń lọ lọ́wọ́ nígbà yẹn. Ẹ jẹ́ n dárúkọ wọn. Alákọ̀ọ́kọ́, òun ni ọmọ tí màmá mi bí tí mo tọ́, ti ṣe Mariam, torí ipò òun ló wà nínú ilé. Ẹnì kejì, òun ni ọmọ tí ń bẹ ní Amẹ́ríkà yẹn tí wọ́n ń pè ní Bílí. Ọ̀rọ̀ tiẹ̀ náà lágbára, ọ̀rọ̀ ẹ̀ tóbi. Ẹ mọ̀ tó ń sọ fún mi ni. Ó ní wíwá tí mo wá sọ́dọ̀ òun àtọkọ òun ní Amẹ́ríkà, ó ní ọkọ òun ń bá mi sùn, ó ní mò ń, ó ní ó lèmi àtọkọ òun ń ṣe àgbèrè. Bílí jẹ́ kó yé òun náà wà náà àwọn tó sọ̀rọ̀ yẹn, ó sì ń jẹ́ kó yé àwọn èèyàn pé láyé tí mo bá tún gbọ́ pé ó lóyún, tí mo bá jẹ́ gbọ́ pé ó lóò bímọ. Bílí Amẹ́ríkà ló sọ bẹ́ẹ̀, ọmọ Ìlọrin ni. Ẹnì kẹta, ọmọ tí wọ́n ń pè ní Bíntù Rájí yẹn, òun náà tún bọ́ ọ̀tá ní àsìkò yẹn. Ṣé ẹ mọ̀ pé òun, Allahu Akbar, Ọlọ́run ó ro yóò bí àwọn èèyàn ní ẹjọ́ ní alkiyama. Òun tún ṣe wallahi tallahi, Alájà Kaola, mo wọ̀ ní, mo sọ fún yín. Ẹ̀yin èèyàn, kí ló dé tẹ̀ ń blame Alhaji Sharafa? Tó bá jẹ́ Alhaji Sharafa ní kókè talent tó ní ẹsẹ̀ pupa. Mo ń pe ẹ̀yin ṣàkíyèsí ká ẹ lè máa rántí. Ṣe mọ̀ pé mo kàn ra ń yọ díẹ̀díẹ̀? Òkè ọkùnrin tó lẹ́sẹ̀ pupa yẹn, ẹjọ́ ta ló ní? Ẹjọ́ ta ní ẹni yẹn? Kẹ́ ẹ lè bá mọ̀ pé mo máa ń wọ̀nà Alhaja Kaola pé zina tẹ̀ ń ṣe yìí ti pọ̀ jù náà. Ẹ ń ṣe zina náà, a rò pé role model ní ní ẹ ti báyé jẹ́ gan. Òun farabalẹ̀ sọ tiẹ̀ ni, ó dẹ̀ tún búra pẹ̀lú ẹ̀. Ẹnì kẹrin wọn ni mọ́mú Paris. Hey, ẹ gbà wá o, Alájà Kaola ó ní zina ni ọ, ó rí ó ń pariwo àtàǹpàkò. Eyín wá gbé kinní kan tó ṣe gbọ́ọ̀rọ̀ báyìí, ọkàn sóò rẹ̀ ni. Ìyẹn olódo Paris ni, kì í ṣe mọ́mú blogger Paris, aláìnílàákàyè tó wà ní Paris. Èyí ò fọ́nú mọ̀gánfọ́l ni, làákàyè tí ẹ̀ kéré pin. Ó ní ẹ wo ha hey, wo gbogbo èyún ló ń sọ. Ẹ wo alọ́gbọ́kọ àbúrò rẹ̀, ọkọ tábúrò rẹ̀ fẹ́, òun ló bá gbà á. Ẹ wo ló bá sọ̀rọ̀ àtàǹpàkò yìí sí sórí tí mo bá sọ tí ò bá yé ọ, ìwọ pé àwọn tí wọ́n bá ní làákàyè ìpàlàjà Kaola sọ̀rọ̀ kan, ìwọ bí wọ́n. Eyín náà sọ tiẹ̀ lọ bìbà tó ní audience gidi, Ọlọ́run pẹ̀lú wọn. Ọkùnrin kan gbé ní Dublin, wọ́n ń pè yẹn ní Abedidan. Eyín òun tiẹ̀ sọ pé lójúmọ́, ó ní lójúmọ́ ọkùnrin bíi 8 ní máa gun Kaola. Wọ́n ní ẹgbọ́ o, Alájà Kaola, tẹ́ ẹ bá mọyì àwọn ọkùnrin tó ti kú sọ́dọ̀ ẹ̀, tẹ́ ẹ bá mọyì, àní ọmọkùnrin kan àló ń pọ̀ ẹ̀jẹ̀. N ti ma oríṣiríṣi fídíò, bí mo bá fi fídíò hàn yín, ẹ̀yin èèyàn ẹ̀ lanu. Kò sí kí ẹ mọ̀ pé láàfáà o, tẹ́ ẹ bá rí oògùn ní máa lò, ó ní kíní kan nù yàrá. Abedidan ló sọ bẹ́ẹ̀ ní Dublin. Kò dín mẹ́rin. Thank you. Àwọn èèyàn ń tó jẹ́ ń dárúkọ wọn ni pé gbogbo wa tí mo dákọ mùsùlùmí ni wọ́n, tàjọ ń practice Islam. Ṣùgbọ́n ni ó jẹ́ pabambarì pín òní Saheed Shittu. Àwọn yẹn ń try, àwọn yẹn ń ṣe research.
Saheed, mo gbé fún ẹ o, rọ̀fàtù lẹ́kùnmọ̀ dúbúra, èmi gbèdì fún ọ, o try. Saheed, ìwọ tó o máa ń sòótọ́ débi pé o ò parọ́ rí, o lè búyan àmọ́ ò parọ́ rí, o ò parọ́ rí. Saheed kì í sòkùrọ̀ rárá o, torí pé gbogbo ọ̀rọ̀ tó sọ pátá lórí social media, èyí tó sọ fáwọn ẹni ìtànà tí wọ́n ti lo ayé rẹ̀, tí wọ́n síra rẹ̀, tọ́jọ́ ọkú wọn rẹwà, tọ́jọ́ sísin wọn dáa, tí ò sẹ́ńtì ọmọ fọlá wọn tọrọ, kò parọ́. Èyí tó sọ fáwọn ẹni tòní, gbogbo àwọn àfáà tí wọ́n ti kópa rẹ̀ láyé, gbogbo bó ṣe tọwọ́ bọ inú ayé wọn níbàjẹ́, Saheed ò parọ́ o. Gbogbo àsìkò léyìí tó jẹ́ pé èèyàn ẹ bá ń tún ṣe lèyí láfi, àlékún sọ Ọlọ́run, àlékún àánú Ọlọ́run, àlékún àlùbáríkà Ọlọ́run, gógún ẹ̀mí tí ò ní níbàtà pẹ̀lú sí àtàrùn Ọlọ́run dákun bá ń tún fi bá ń fi jíǹkí Sheikh Habib Adam Abdullahi Al-Ilory. Ìwọ Ọlọ́run ọba àlékè ọlá lábẹ́ o. Ọlọ́run wọlá pé bí Sheikh Habib ṣe lálàáfíà yìí, inú gbogbo ọ̀tá Ọlọ́run ní bàjẹ́. Ọlọ́run dákun má jẹ́ kínú ọ̀tá Ọlọ́run ó dùn lórí Sheikh Habib. Ah! Wọ́n tọwọ́ bọ inú ayé bàbá yẹn. Saheed náà ni wọ́n rán, èyí ò jẹ́ iṣẹ́ tààrà. Ẹ rí i pé kò parọ́ gbogbo ohun tí ń sọ. Ká wá sọ inú tọ̀dọ̀ mi, ibi tó ti bẹ̀rẹ̀, ó ní bí pé ẹ sọ fẹ́lájà Kaola kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, a gbọ́dọ̀ gbúrú ẹ̀ kó sọ̀rọ̀ mọ́, kí ló dé, yóò tún máa sọ̀rọ̀, yóò tún máa lajá náà sí. Ìwọ tó ní bíbí, ìwọ tó dàgbà sínú gọ́tà, ìwọ tó bá nǹkan kan mu, èmi tí mo ní títọ́, mo bẹ̀rẹ̀ dáwà ní 1987, ó ní mo ti ń he microphone, mo ti lọ káàkiri gbogbo ohun tí jáyé, mo ti lọ nú presidency nínú Aso Rock l'Abuja lọ deliver lecture, ibi táwọn ọ̀ràn rẹ̀ ò lè tẹ̀. Kéwu lọ sọ mí di ọba, òun lọ sọ mí da bọ̀rọ̀. Ọlọ́run ṣàlékún àlùbáríkà Sheikh Abdulbasit. Ẹ wo orin tí Abdulbasit ṣẹ̀ṣẹ̀ kọ, kéwu lọ sọ wá di olówó, gbogbo ohun tí mo jẹ́ nínú ayé kéwu ló jẹ́ ń dà nínú ayé. Ìwọ tó wá jẹ́ àgbáfìfo, ìwọ tó jẹ́ mufsid, ìwọ tó jẹ́ hasid, tó jẹ́ òbílẹ̀jẹ́, tó bá nǹkan kan mu, àwọn olórí ibu ẹgbẹ́ rẹ̀ sì tàn ọ́. Ah! Ẹ jẹ́ kí n kọ́kọ́, ẹ jẹ́ n kọ́kọ́ play nǹkan kan fún yín náà. Mo fẹ́ sáré rán ẹ̀yin èèyàn létí díẹ̀. Ṣé ẹ mọ̀ pé ibi tá a ti lọ, ó ní bí owó tí mo, owó tó lé ó lè làyàn tó ní mo tọrọ lọ́wọ́ òun. Àmọ́ ká tó lọ síbi owó yẹn, ẹ jẹ́ á kọ́kọ́ dúró dín ibi náà. Ẹ jẹ́ á kọ́kọ́ dúró ń bì. Ẹ dákun, ẹ má bínú tó bá lọ́ wa jáì díẹ̀ kó tó di pé màá gbé jáde. Ẹ jẹ́ á dúró ń bì. Gbogbo bí mo ṣe lọ ra ọmọ, ó ní mo lọ ra ọmọ, ọmọ méje ni mo bá wọn bí láyé. Mo bí ìbejì lẹ́ẹ̀mẹ́ta, mo bí ẹyọ kan lẹ́ẹ̀kan. Saheed tún wí confam. Ṣé ìpọ́dọ̀ Sheikh Labib mo ti lọ? Ọ̀yẹ̀ listing.
13 million ló ń gbà lọ́wọ́ àwọn èèyàn. Confam ni mo sọ, omi ò ṣeré o. 12 million, 13 million obìnrin yẹn ń gbà. Ìlọrin ló ń gbé tẹ̀tẹ̀lẹ́, ó ti kókó lọrin. Mo sọ ọ̀rọ̀ ẹ̀ níjọ́ wo tí mo ní àwọn ọ̀rọ̀ tí mo sọ, mo sọ pé obìnrin tó bá bá yí ṣe oyún wèrè tẹ́lẹ̀ bí ṣebí ń gbà ẹ́. Ókè o, ara proof lélẹ̀ tó bá fi mọ̀ pé mi ò parọ́ mọ́ Kaola. Kaola náà òun lóyún, òun bímọ, kò ju oṣù kún ẹ̀ lọ ní táìmù ájì tó. Kaola fi ọmọ kókó lẹ̀ nílé, ó lọ fún ájì. Ṣóun ló bímọ? Ṣóun ló bímọ tó fọmọ kókó lẹ̀ nílé tó lọ sí ájì? Wọ́n lè ṣe ẹni tó ti bí, ẹni tó ń wá ọmọ tó wá àjà bí ọmọ ẹyọ kan, ó wá fọmọ kókó yẹn lẹ̀ nílé, ó wá lọ fún ájì. Wèrè ní ẹ, ò lè ṣerú ẹ̀, ó lè ṣerú ẹ̀, wà á lè ṣerú ẹ̀, ẹ̀ Kaola ṣe ṣerú ẹ̀. Ìwọ wá gbà pé òun ló bímọ, wàá fọmọ kókó lẹ̀ nílé, wàá lọ fún ájì.
Ájì tó ti lọ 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 lọ, ó fọmọ kókó lẹ̀ nílé, ó wá lọ fún ájì. Kaola, má bínú o, ìwọ ló fà á o. Correction ló yẹ kó ṣe. O wá fẹ́ fi ọmọ yìí dú ojú ayé pé ó yẹ ṣe bímọ káwọn èèyàn bá lè fi ẹ́lẹ̀ lọ́rùn. Irọ́, mo máa yànnà náà mọ̀ pé irọ́ ló ń pa. Mo gbọ́dọ̀ yànnà nú ẹ̀. Tí ìbá yànnà nú ẹ̀, àwọn oníráyè lọ́ọ̀ṣì irọ́, àráyè tú àṣírí irọ́ tó ń pa. Ó fẹ́ fọmọ yẹn bò wá lójú ká bá lè ó fẹ́ fi silent wa ni. Irọ́ o, èmi máa tú àṣírí irọ́ yẹn. N tó fà á tí mo fi tú àṣírí irọ́ yìí nìyẹn o. Má ní ha ṣé ẹ̀kọ́ débẹ̀ ń ṣe ṣe ṣúṣ. Mo gbọ́dọ̀ débẹ̀ torí pé ó fẹ́ fi ọmọ tó lóun bí yẹn dìwà mú lọ́wọ́ ká má bàa sọ̀rọ̀ mọ́ ni. Ẹni tó bá wá ń sọ̀rọ̀ yẹn máa sọ pé àṣẹ pé èèyàn burúkú ni yín, kò dá o. Ajá tó wà l'Amẹ́ríkà, wọ́n lọ gba àtọ̀ ajá Amẹ́ríkà, ó dàbẹ̀ pé wọ́n gba àtọ̀ títí ẹ̀ pẹ̀lú títí ìyàwó ẹ̀ náà gbé sínú èèyàn, kò wá work, oyún yẹn bàjẹ́. Òun ò dẹ̀ ní bí i 12 million láti gbé lẹ̀ torí ẹ̀ àwọn yẹn pa àti Amẹ́ríkà tí wọ́n jẹ́jẹ́ ajá kò. Sáṣà mi.
Alhamdulillahi Rabbil Alamin. Saheed, wàláì olódodo ni ẹ o. Ah, Saheed, o ń try o. Nítorí ẹ̀ náà ló fi jẹ́ pé àwọn ìjọba Nàìjíríà, kò sí béèyàn ṣe lè tó láyé sọ̀mọ̀ pé ọlọ́mọ yàn ó dẹ̀ ló lówó. Kí ló dé tó ń sá fún kóòtù? Wá sí kóòtù kó wá ṣàlàyé. Ní tí yẹn bá fi sọ̀rọ̀ tó dáa tó báyìí, ọ̀rọ̀ rẹ̀ yìí mà dáa púpọ̀, tí o sì fi rí ẹni tó jẹ́ pọ́ lọ ra ọmọ látòrí ẹyọ kan dórí méje, ó yẹ kó o wá sí kóòtù kó wá sọ kí ló dé tó ń sá. Wàláhì tàláhì, kódà tó bá jẹ́ pé èmi nìwọ pẹ̀lú òdodo rẹ bó ṣe pọ̀ tó ètò jẹ́ náà yà tèmi òun nìyẹn. Sọ pé yàtọ̀ sí pé ọ̀rọ̀ èmi àti ẹ wà ní court, ìgbà tán fún ẹ ní invitation tí wọ́n wá fún ẹ tó make ara ẹ available, lọ bèrè iye millions tí mo fi ṣe ti pépà yẹn, kó o lè bá a mọ̀ pé o ní nǹkan. Gbogbo police station tí o lè dé láyé tó o ti lè po ní nǹkan kan, o ní record ti wà ń bẹ̀. Lẹ́yìn náà, ní US mission, record wà ń bẹ̀. Ní UK mission, record wà ń bẹ̀. Ní France, record wà ń bẹ̀. Bákan náà, òun náà ní gbogbo ibikíbi ní Nàìjíríà. A ní mo fẹ́ kó o ṣàlàyé, kó o lọ mú ayé débi tí mo ti ra ọmọ. Ó wà very important, yẹn ṣe pàtàkì. Kódà ká tiẹ̀ fi náà yí àpò onímọ̀tọ̀rọ̀ owó ń ṣàlàyé èèyàn náà o, nítorí pọ́n ọmọ mi tí wọ́n ń bẹ lọ́dọ̀ mi níjọ́ náà, wọ́n ti sọ ohun tí ó ṣẹlẹ̀. Ọlọ́run jọ̀ọ́ kó bá ń fún Usman ní àlùbáríkà. Ọlọ́run mo bẹ̀ ọ́ o, wọ́n mi ṣe láàánú lórí gbogbo àwọn ọmọ òrukàn tí mò ń tọ́ o, àti tọ́ mi àti tọ́ mi. Ọlọ́run má ṣe wọ́n lákùn, jẹ́ wọ́n lápárí láyé. Saheed, wáì tó wá ń sá? Ìwọ tó ní irú fact báyìí, yóò ti ní tó jẹ tẹ́lẹ̀ ẹkùn kó tó dípò sọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn nípọn. Ẹ wá mọ̀jẹ̀ ń gbàgbé bí mo ti lọ ọ̀dọ̀ Sheikh Labib Lágbàjì. Sheikh Labib bá pè mí ọjọ́ náà, mo parí ní gbogbo àwọn àsìkò yẹn. Ẹ jẹ́ ń sọ àwọn tó ṣẹlẹ̀ sí mi lásìkò yẹn. Gbogbo ẹ̀yin olóríire, ah, mo kí gbogbo ẹ̀yin aládùúró tì nígbà yẹn o. Ẹ̀yin anabi wa sallallahu alayhi wa sallam, Sayyidina Ali ló wí, ó ní akhuka man wasaka fi shidda. Ẹni ọba rí láti nígbà nira, jẹ́ ọmọ yí ọpọ́ ọmọ ìyá rẹ ni o. Tó bá jẹ́ bàbá, mọ̀ yí pé bàbá rẹ ni. Tó bá jẹ́ ìyá, mọ̀ pé ìyá rẹ ni o. Bàbá Ìmáàmù Ọ̀fà, nǹkan kan ò ní sàlàáfíà yín o, mùsíbà kankan ò ní ṣe yín o, gbogbo ìmọ̀ràn ọ̀tá ò ní ṣe lórí yín, kò dẹ̀ ní ṣe lórí nǹkan ní. Bàbá ò lè mọ̀ pè mí, Alájà Kaola, sálàáfíà ló wà, má fi ààyè gba tí ń ṣẹlẹ̀ yìí o.
Wọ́n fẹ́ kó o kú ò láyé ni o. Malam Bukhari nílọrin, bí Malam Bukhari bá pè mí, a ní Sayyida Kafila Ummul Mu'minat, ọ̀yà kọ̀kọ́ kọ́kọ́ rẹ́rìn sí mi létí kí n gbọ́ ná, nítorí pé wọn àfẹ́ ká burú ó ṣe mí. Ká tó wá sọ Sheikh Akeugba Gold, Akeugba Gold ó dàbí kó máa sun lé mi, bẹ́ẹ̀ ni ṣe ń ṣe bí kó máa sun lé mi. Ẹjẹ́ aṣọ téèyàn bá ṣe ń gbangba, ọ̀tá Ọlọ́run ní máa sọ pé kọ̀rọ̀ ló ń fẹ́ wò. Sheikh Akeugba Gold tán bá pè mí tí wọ́n rí pé mi ìgbé wa láì yóò máa bọ̀ ni. Bí ilé mi àti ẹ̀ ṣe jẹ́ extreme end síra wọn tó, àwọn ń gbọ́nà Ọ̀yọ́, èmi ń gbọ́nà Èkó. Ilé mi sí ọ̀nà Èkó tẹ́ẹ̀fì dẹ́kọ̀ kò tó rí wákàtí kan. Sheikh Akeugba Gold ń gbé ọ̀nà Ọ̀yọ́. Sheikh Akeugba Gold ó wá bọ́nu mọ́tò, yóò wá aládùúfẹ́ sóò fẹ́ pa mí ni, àdùfẹ́ sóò fẹ́ pa mí ni, kò dáa báyìí. Mo pè é pé ẹ ò gbé fóònù, kí ló ṣẹlẹ̀? Màá bá rẹ́rìn-ín. Wọ́n bá ní ó dáa, sájọ́ sájọ́, ìyá Sẹ́límà ẹ má lọ sẹ́niwẹ́ẹ́ o, ìyá Sẹ́límà ẹ má lọ ibì kankan o, ẹ má lọ ibì kankan o. Gbogbo àwọn wọ̀nyí wọ́n dúró tì mí pé ká tó wá sọ Sheikh Suleiman Ọlọ́rẹ, ká tó wá sọ Sheikh Labib Lágbàjì. Sheikh Labib wá Lágbàjì wá dúró tì mí tán. Ṣe mọ̀ pálá níyàn rẹ ni Sheikh Labib, olóríire táwọn ẹni rẹ bí. Ọlọ́run wọlá, Ọlọ́run wọlá bó ṣe tóbi tó ìyá wa tó bá wa bí Sheikh Labib, tí màmá yẹn bá kù láyé àlàáfíà yóò máa pọ̀ sí. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ó mọ̀lẹ́bí. Ká tó wá sàwọn alásùnmọ́ mi, sáwọn aláwòká fi tiẹ̀ lè sùn ni. Ẹni tí pé tó bá dé tí è lọ ẹkún ló máa máa sun. Ájàmù iná àjàjà ya Selim, èmi ní ìtumọ̀ ṣe wáàsí fún wọn pé ẹ má mọ̀ bọmọkùnrin jẹ́, ẹkún tẹ́ ẹ máa ń sun yìí mọ̀ ti pọ̀ jù, kí ló tún ṣẹlẹ̀? Ẹ má mọ̀ fẹ̀mí sí ní tẹ́ ń gbọ́ yẹn, ọkàn mọ̀ wá mọ̀ ni yóò mọ̀ lọ, ẹ má jẹ́ àkú torí èyí tẹ́ ń ṣe fún mi yìí, ẹ fẹ́ kí nǹkan ṣe mí ni tẹ́ ẹ bá ti dọ́dọ̀ mi tẹ́ ń sunkún. Kì í sì ṣe pé wọ́n ń ṣe, kì í ṣe pé wọ́n ń pretend. Etí wọ́n ń gbọ́ ń tẹ̀mí kọ́, etí wọ́n ń gbọ́ ń tó burú tẹ̀mí kọ́. Sheikh Labib bá pè mí, Alájà Kaola, mo ní nà, mo fẹ́ bọ́ ọ sọ̀rọ̀ kan ni. Mo ní mo gbọ́. Kí lọ̀rọ̀ náà? Wọ́n lọ́rọ̀ náà ọ̀rọ̀ tó lé ní tó ní lè fi lẹ̀, ọ̀rọ̀ tó lé ní tó ní lè fi lẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ó torí ìfẹ́, ó torí ìfẹ́ tó wà láàrin wa, ọba ń fi lẹ̀. Mo ní Sheikh, kí lọ̀rọ̀ náà? Ẹnìkan ló sí ọ, ẹ̀ṣẹ̀ yẹn sì burú, ṣùgbọ́n mò ń promise ẹ pé tó o bá gbẹ̀bẹ̀ ẹ̀ẹ̀mẹwàá ni ó jáde tí ó máa dìbọ́ǹkì gbogbo aburú tó ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀ẹ̀mẹwàá ó láyà Kaola, ẹ̀ẹ̀mẹ́lòó mọ̀ pé ẹ̀ẹ̀mẹwàá ni ó máa jáde pé èyí tí mo sọ báyìí. Sọ mọ̀ pé ọjọ́ tí o tó blackmail mi dórí 15 episode òní mo tó sọ kẹ́límọ̀ kan Saheed. Ṣé o gbàgbé àgbèrè tí mo lọ ṣe ní Àbújá? O tí ì júwe location tí mo ti ṣàgbèrè o. Sọ gbàgbé àzákàrí tí gbogbo yín pín káàkiri, àti wo àti Bíntùrájí àtọmọ tó wà l'Amẹ́ríkà yẹn tẹ́ ẹ fún ọlọ́wọ́ gọgọ ọlọ́wọ́ gbọgbọrọ. Ṣé sọ gbàgbé sá? Nǹkan àzákàrí yẹn níbo lẹ ti rí? Nítorí ń pè ní àzákàrí fẹ̀yìn èèyàn tẹ́ ẹ gbọ́ kéwú, òní maud, òní wọ́n ń pè lázàkàrí. Ibi tẹ́ ẹ ti rí obìnrin tí kì í bọ́kọ rẹ̀ ṣeré, ẹ wàá júwe rẹ̀ fún mi pé lágbájá ọmọ lágbájá o, tó lẹ́mìí tó lálàáfíà o, tó sì wà lọ́wọ́ ọkùnrin tí èbọ́kọ rẹ̀ ṣeré o, ẹ júwe rẹ̀, ẹ dẹ̀ ṣàlàyé bí ẹ ti rí nǹkan yẹn, ẹni ó gbé fún yín. Nítorí bí gbogbo ẹni ó bá ní làákàyè tó bá mọ ìtàn, tó mọ ìtàn Fáráò àti ìyá wa Káṣíà, tó mọ ìtàn ìyá wa ẹ̀yìn Rọ́bì Àtúwàndàwí, ó yẹ ká ẹ lè mọ̀ wípé ọmọ àwọn wòlíì á máa kó sọ́wọ́ olórí ibú.
Inú ayé làbá anabi gan sallallahu alayhi wa sallam. So rọrọ tí mo bá sọ lórí afẹ́fẹ́ tó bá gbòdì létí ẹ, àwọn àfáà ni ó pè kó bí tó bá bú mi, mi ní bú ẹ. Màá fẹjọ́ ẹ̀sùn kọ̀rọ̀ yín tó fi sùn gbangba tó o bá mind the speech ẹ. Anabi gan sallallahu alayhi wa sallam ó fa ọmọ fọ́ta Ọlọ́run. Anabi fa ọmọ fún kèfèrí. Anabi fa ọmọ fún lórí ibú sallallahu alayhi wa sallam. Tànàbí ọmọ kí ló strange nínú pọ́nmọ àwọn ẹni rẹ fẹ́ olórí ibú lọ́kọ? Kí ló strange sí yín níbẹ̀? Kí ló yà yín lẹ́nu níbẹ̀? Lẹ́yìn náà, tóbìnrin bá wà lẹ́ni tí ń bímọ, ọ̀rọ̀ obìnrin tí ń bímọ ó dàbí ẹni tí odò gbé tó dò ń gbé lọ ni. Ẹ sọ fún mi ìtàkùn tí ò ní rọ̀ mọ́. Màmá mi, Ọlọ́run bá ń sàlékùn kẹ́ màmá mi. Màmá mi ló sọ fún mi pé Kàfílà, mo ní nà wọn ló ó ti yẹ kó bímọ. Àsìkò yẹn ni ọmọkùnrin yẹn dé, lọmọkùnrin Ṣàráfà yẹn dé. Ìyìntún gbà fún ó kó àwọn ọmọ wá, ọmọ ló fi wọlé. Báwo ni màá ṣe máa bọ́kọ mi ṣeré tí ó wá jẹ́ pàǹtà fẹ̀mí sí pé ọkọ ni tí mi dẹ̀ mọ̀ pọ́n record? Tẹ̀yàn bẹ́ẹ̀ bá gbé làákàyè lọ ọbẹ̀ ìmọ̀ rárá pọ́n record. Ibi tẹ́nìkankan ò ti sì kẹta wa ni mo wà. Mo bá ṣeré gan tààrà. That is me. Ẹ lè rí obìnrin kan tó mọ kéwú tí ò ní mèrè ṣe bí ìbá ṣe pé ọpọlọ àwọn tí wọn ní làákàyè ti burú. Gbogbo èèyàn yán onífàní kọ̀ọ̀kan tí wọ́n kọ́ wa nínú kéwú. Ẹ lè rí ọmọbìnrin kankan tó mọ kéwú sẹ́, ọmọbìnrin kan tó mọ kéwú. The only thing ni pé wọ́n è fààyè lẹ̀ fún wa pé ká ṣàgbèrè nínú ilé wa. Tá a bá ti wọlé ọkọ, ọwọ́ ọkọ tá a bá bọ́ sí, bí ọkùnrin yẹn bá flirt, yóò bá àwa náà lẹ́nu tó flirt, torí wọ́n ti kọ́ wa ń lé kéwú. Yóò bá wa lẹ́nu tó flirt. Sex education, ṣẹ̀ríà Islam ò takò. Má ṣe máa bá ọkọ mi ṣeré nínú yàrá lórí bed, tí mo fàzákàrí ọkọ mi ṣeré, tí mo mú àzákàrí ọkọ mi, tọkọ mi náà ti mú ara mi, tí èyí ọwà jẹ́ n tó strange fẹ̀yìn olórí ibú, ẹ̀yin tẹ́ ẹ̀gbọ́n. Ẹni ó bá lóye yóò mọ̀ yìí pé kò sẹ́ni tí ò ní kọ̀rọ̀. Ọ̀dà náà sẹ́nìkan lè bí ọmọ láìrọ́kùnrin ni, sáà lè bímọ láì jẹ́ pọ́kùnrin ó súnmọ́ wa ni? So possible ni? Ṣerú Jésù wà ni tó fi wá jẹ́ pé wá gbé yẹn lérí? Ẹ wá torí àwọn ọmọ tẹ́ni rẹ bí tọ́lọ̀ ń sọnù alukur'an pé yukhrijul hayya minal mayyit wa yukhrijul mayyita minal hayyi, tẹ́ wá mú ọmọ tó jẹ́ mayyitu tó jáde látara àwọn hayyu, tẹ́ wá gba ọ̀rọ̀ tiẹ̀, ẹ wá ń gbé káàkiri. Ẹ jẹ́ kí n típin ọ̀rọ̀ kan láàrin ìṣẹ́jú díẹ̀, láàrin ìṣẹ́jú díẹ̀, kò ní pẹ́ gan tí máa conclude. Èmi Kàfílà, mo jẹ́ ẹni tó lọ ń fún ní mohiba láti kékeré. Àwọn èèyàn máa ń nífẹ̀ẹ́ mi naturally. Kò sí olúwa ẹ̀ láyé tí kì í nífẹ̀ẹ́ mi. Wọ́n nífẹ̀ẹ́ mi lánìí tán ni o, tí ò ní ṣẹ́kù síbi kankan. Àtolówó ìlú, àtàfà nílùú, àtọlọ́lá ìlú, àtàbíyì nílùú, kò sẹ́ni mo lè wí kéwú ní ojú ẹ̀ tí ò ní máa dààmú. Wọ́n máa dààmú ni fún makharajal huruf. Ẹ má jẹ́ ń tàn yín. Ìgbà tí bàbá mi wọ́n ti jáde láyé, before kan tó jáde láyé tí bàbá mi kọ́kọ́ jẹ́ imam, gbogbo àwọn ọmọ tí bàbá wa bí àwa lọ kí ààrẹ Àríṣekọ́lá Àlàó. Ọlọ́run ṣàlékún àlùbáríkà brother Kúnlé Sanni. Brother Kúnlé Sanni ló wá fà mí yọ láàrin gbogbo ọmọ tí bàbá mi bí pé ààrẹ, ọmọ èyí tó kéré jù láàrin wọn yìí, àáfàá ni o, jihadist ni o, oníkéwù ni kàfí o, kàfílà mọ́ kéwù. Ìjọ náà làárẹ̀ ti máàkì fèsì mi. That is number one. Ìgbà tó yá, ààrẹ ní program kan, wọ́n invite mi. Gbogbo olóríire, ẹ bá ń ṣe bisimilayi kò lè wọ́lá. Ọlọ́run dákun, wọlá pé ìwọ ló ṣe ààrẹ lẹ́ni àlùbáríkà, má bà nǹkan ní ààrẹ Àríṣekọ́lá jẹ́, bá mi ṣe àdójúkọ wọn níbi àlùbáríkà, bá ń fi wọn. Ọlọ́run wọlá pé wọn nìkan lọ́ba tó pé ibi wọn kù sí, Ọlọ́run jọba amójú kúrò. Bisimilayi rahman rahim, kul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Mo bá lọ bí program yẹn ń gbò ya, ààrẹ nífẹ̀ẹ́ mi débi pé tí ọkàn mi bá ń fa ààrẹ, ààrẹ ò wá pè mí, ẹ ló Kàfílà ń bolo wà. Tí mo bá ní ìsà mo wà lọ́fíìsì, ààrẹ ò wá bọ́nú mọ́tò tó kéré, ààrẹ ò dẹ̀ wá bá mi lọ́fíìsì. Ìwà wọn pé wọ́n lọ́hùn, Bàbá èé tàbí káàrí ó ní òkè ó yá yọjú sí mi o. Tí mo bá ti dọ́dọ̀ ààrẹ Àríṣekọ́lá ni o, Alhaji Abdulaziz Àríṣekọ́lá Àlàó, ní year 2005, 2006, 2007, 2008. Ààrẹ ọba ní ọkàn rẹ ń fà mí náà ni. Mo bá ní òkè, èmi ni mo dé yìí o. Ààrẹ máa jẹ àgúnmu kan, ààrẹ wa máa fi àgúnmu lé mi kiri ipe ò gbọ́dọ̀ má mu àgúnmu yìí, ò gbọ́dọ̀ má jẹ àgúnmu yìí. Ààrẹ ọba ní wo, mo tiẹ̀ fẹ́ bọ́ sọ̀rọ̀ ni. Ọjọ́ kan làárẹ̀ ní Kàfílà, mo ní nàám, wọ́n lọ mọ tí mo cherish lára ẹ̀. Mo ní kíni? Wọ́n lò ní làákàyè púpọ̀. Wọ́n lẹ́lẹ́kejì, ọmọ kéwú púpọ̀. Wàláì, tó bá ti ń wí kéwú yìí, máa wò pé wọ́n lọ́hùn ọmọ tèmi náà, gbogbo wọn náà. Mo ní ẹ Ọlọ́run dẹ̀ wá ní olódo dẹ̀ wá ní mímọ́ dírásà, wọ́n lè so olódo, ọmọ kéwú púpọ̀. Ń gbò wá díjọ́ kan, ààrẹ bá sọ pé Kàfílà, ó sì dákun kọ́ ọ̀fẹ́ mi. Ah, mo ní bàbá, bí ìgbà tẹ́ fẹ́ ṣe mí ṣùtá ni èmi, kò sí ẹni tó lápá kan láyé tí èfẹ́ fẹ́ mi. Olúwa fún mi ní ẹwà tí kì í sí ẹwà physical beauty. Àwọn tí wọ́n ní làákàyè wọ́n lè máa rò ó. Torí ẹ̀ nígbà tí mo fẹ́ marry, tí mo fẹ́ fẹ́ ọkọ mi, olóríire lọ́ọ̀yà tí mo fẹ́ yẹn, àwọn ọ̀fọ́nú kan tí wọ́n ní làákàyè kan wọ́n ń sọ pé èmi burẹ́wà. Sọ ọ̀gbádùn ni ló fi ń sọ pé èmi burẹ́wà, èmi burẹ́wà kẹ̀. Ṣé àwọn tí wọ́n flash yẹn lẹ believe pọ́n rẹwà lójú tí? Èmi ò burẹ́wà o. Tó bá súnmọ́ mi, wàá mọ̀ pé mo rẹwà nínú àtòjẹ zọ́ọ̀hìrán wà bá ti nà, wàá mọ̀ pé Kàfílà rẹwà. Má sọ fún bàbá, mo ní ìní ẹwà tí mo lè fi maintain ẹ̀yin fine púpọ̀. Ààrẹ gbìyànjú, mo yarí. Gbogbo ìgbìyànjú, mo yarí, mo ní mi ṣe. Ọjọ́ kan, bàbá wa Fọláwíyọ́, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ bàbá náà. Ṣe mọ̀ pé kò sí ọlọ́lá kan tí ọmọ mi, torí pọ́jọ́ nìka mi, ọjọ́ tí bàbá mi sìn mí fọ́kọ, gbogbo àwọn ọlọ́lá, Ọlọ́run ṣàlékún kẹ́ bàbá wa Bíọ́lá, Ọlọ́run ṣàlékún kẹ́ bàbá wa Fọláwíyọ́, Ọlọ́run ṣàlékún kẹ́ ààrẹ náà àti gbogbo àwọn ọlọ́lá ìlú, bàbá Oyèládé, Alhaji Rashidi Adésọ̀kan, Alhaji Rashidi, gbogbo àwọn ẹni rẹ̀ àtọwọn ọlọ́lákùnrin àtobìnrin, gbogbo wọn ni wọ́n kún bí nìka mi. Kálukú mọ̀ mí pé wọ́n bí ọmọbìnrin kan lókè ààrẹ, olùgbìyànjú ni. Wọ́n mọ̀ mí káàkiri, wọ́n present mi ní tó pọ̀, so kálukú ti mọ̀ ní àbábá ní àbúrò rẹ̀ kan lọ ilé ọkọ, ìwọ ló sì sọ̀rọ̀ ńbẹ́ o. Ìgbà náà ni bàbá Oyèládé náà ní program, àwọn náà wá ní wa. Mo ní kò sí wàhálà, olówó kúkú gbogbo yín, èmi ò ní lọ ti ọ̀dọ̀ yín yẹn o. Ẹ jẹ́ kí ìyá Selim, ẹ̀rí tí wọ́n wá ń parí, ìyá Selim ti wà pẹ̀lú mi láti bíi 25 years. Ìyá Selim wọ́n wà yín wà rán ọmọ kan náà wá. Èmi bá lu Èkó. Ìgbà tí ń fi máa bọ̀ látẹ̀kọ́, ààrẹ ti ń pè mí, bàbá Oyèládé ń pè mí, ah, kí là dé? Ìyá Selim ló dẹ̀, òun ló advise ọkọ àtìyàwó ọmọ bàbá Oyèládé ní àwọn ọmọ yẹn báńkà ni ní ìsìn báyọ̀ ni ò tiẹ̀ jẹ́ pé Amẹ́ríkà náà wà tí wọ́n ń gbé, àwọn náà ti máa mọ̀ gbogbo wọn tí mò ń sọ yìí náà, wọ́n ti máa mọ̀. Bó ló ń fẹ́. Mo bá dé láti bí nìka, ńgbà mo dé ní ààrẹ bàbá Oyèládé, Ọlọ́mọba àṣàlékún kẹ́ gbogbo wọn, ní wọ́n bá ní Kàfílà, hey, n tá a mọ̀ béèrè yìí ó mọ̀ ṣe. Mú ní mi ní ṣe, mi lè fẹ́ yín, mi lè fẹ́ yín. Mo ṣẹ̀ṣẹ̀ fi bàbá Ọlájídé lẹ̀ ni. Tí mo bá fẹ́ yín, wọn ní bìkítà láti lẹ̀kọ̀ mórúkọ mi, láti lẹ̀kọ̀ mórúkọ yín. Ẹ jọ̀ọ́, nítorí Ànábì Muhammad, bàbá sọmọ tẹ̀ ń ṣeun, nítorí pé mo nígbàgbẹ́ nu kí n ṣiṣẹ́ bí ọkùnrin, bí ọkùnrin mo ṣe máa ń ṣiṣẹ́. Ni ààrẹ bá ní ó dáa, àwọn ọmọ kéwù rẹ ń kọ́. Mo sì máa ń bá lọ bá rẹ ṣe àwọn dùáwù kan tẹ́ pé mi àtàn ọmọ kéwù, a máa ń pé 40, a máa ń pé 50, obìnrin nìkan ní gbogbo wa. Ah, mo ní bàbá, ẹ má wọrí, tó bá yẹ pé méjì lẹ fẹ́ so igi ẹ̀ lẹ́ẹ̀kan náà, èmi Àdùfẹ́ màá fà fún yín. Wọ́n lọ sọ, mo ní wàláhì mo sọ. Nígbà òdìjọ́ kẹta, mo bá hold the steering fúnra ara mi, fúnra mi mo he steering. Mo bá fi Mariam sínú mọ́tò, mo fi Umu Kulthum sínú mọ́tò, wọ́n já àwọn méjì. Mo bá gbé wọn ó dilé ààrẹ. Èmi àtàrẹ ń sọ̀rọ̀ lọ́wọ́ sitting room ní wọ́n bá ní kí wọ́n pe, mo bá ní kán bá ń pe ẹ̀yìn Umu Kulthum wá. Mo ní kọ́ lọ bá mú nǹkan bí ẹ mọ̀ pàdé náà bí sọ wípé kọkùnrin ó wo front and back, Kó wo gbogbo obìnrin, mo bá rán ní bí ọ̀nà mẹ́rin inú pálọ̀. Ńgbò ṣe tán, mo bá ní ọmọ lọ sàlẹ̀ padà. Mo ṣe bẹ́ẹ̀ náà fún Mariam. Ìgbà tán méjèèjì bọ́ sàlẹ̀ tán, mo bá ní bàbá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ méjèèjì fún yín. Ṣé mo pé mi mo mú ọ wá? Ẹ mú èyí tí mo kọ́kọ́ ní kàn pè wá yẹn, ìyẹn Umu Kulthum. Mo ní number one, ó ti jáde SS3, ẹ dẹ̀ rí i pé ó rẹwà gan, ó wọjú, ó dẹ̀ ní làákàyè, òun ò rí yín maintain. Mo ní ṣe eré léyìí, ọmọ 16 years ni eléyìí, ò ní ọpọlọ kankan tí ó fi maintain yín, eléyìí kéré pọ̀. Ààrẹ bá bú ẹ̀rín, àdùfẹ́, wọ́n sì máa ń pè mí ládùfẹ́. N bá ní kàfílà, mo ní nàm, ẹnìkankan wù mí nù wọn. Mo ní kí ló dé? Ìwọ ló wù mí. Mo ní ẹjẹ́ àgbàgbé yẹn, ẹjẹ́ apá yẹn tì, àwọn èyí tá à ń sọ yìí ni ẹjẹ́. Ààrẹ ní inú yàrá àyà rẹ ló wù mí, ìwọ ni mo fẹ́ fẹ́ lára ọmọ èyí tó ga òun, ìwọ ni mo fẹ́ fẹ́ lára ẹ̀. Ó rí wípé mò ń tẹnu mọ́ nǹkan kan náà. Ọlọ́run jí ó nírú ìwà tó ní, Ọlọ́run jí ó nírú ọ̀rọ̀ tó ní, Ọlọ́run jí ó nírú ìtẹríba tó ní. Wàláì, tó bá ti ní gbogbo ẹ̀, fi ẹ̀mí balẹ̀ kàfílà. Alukur'an mi ní disappoint ẹ̀. Ọmọ èyí ò ní ọjẹ́ mú. Ah, mo ní ó dà. Mo bá kúnlẹ̀, mo bá dúpẹ́ lọ́wọ́, mo bá pe ọmọ yẹn, mo ní Mariam, ọkọ rẹ ni ọba ń ṣe gbọ́nkú gbọ́nkú. Mo ní ẹ̀ mo bàbá ẹ fẹ́ mi balẹ̀ ntí, kò sí wàhálà. Ààrẹ sì fẹ́ ọmọ náà ní ìfẹ́ eré, ní ìfẹ́ eré. Èèyàn ní máa ń mú yàn mọ́yàn. Mo fi Ọlọ́run ọba àlékè ọlá tí ìmọ̀ ọjọ́ tí ń lọ ọba búra, bọ́rọ̀ bítàn náà ṣe rí gẹ́lẹ́ ni mo ṣe ń sọ yìí. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ tẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run tó wà lára yín ò tó nǹkan tẹ́ ń dá sọ̀rọ̀ anyhow, ẹ̀ ń dá sí ọ̀rọ̀ náyà muamala èmi àtàrí ọ̀tọ̀ ni. Mo dẹ̀ fún wọn ní close monitoring. Ẹni tó rọrọ̀ fúnra rẹ̀ ni mí, ẹni Ọlọ́run ṣàánú ni mí. Mo ní mọ́tò inú ọgbà tí ọmọ ní mẹ́fà, mo ní ilé tí mo kọ́, èmi náà wà òkè. Iṣẹ́ hajj mi ń lọ déédéé. Tí n bá kérò rárá ní kérò 500 láwọn ọdún tí mo wí. Tí n bá kó èrò rárá lọ Mọ́kà, lèrò mi ò jẹ́ 500. Ẹ béèrè lọ́wọ́ bàbá Aliu Jáàjì pé báwo lèrò mi ṣe máa ń pọ̀ tó. Kò sí kanu private operator tí ó mọ̀ mí. Èmi ni treasurer àkọ́kọ́ ní South West nínú gbogbo alálàájì private operator tá a máa ń ṣèpàdé ní Ìkẹjà Central Mosque. Ẹ béèrè irọ́ tí mò ń pa yìí lọ́wọ́ Alkibla, ẹ béèrè lọ́wọ́ Kibla, ẹ béèrè lọ́wọ́ bàbá Aliu Jáàjì. So èmi fúnra ara mi wà òkè. Kò sẹ́ni kankan tí mo máa ń respect èèyàn ni, kì í ṣe pé mo bẹ̀rù ẹnikẹ́ni, mi ì bẹ̀rù ẹnikẹ́ni. Bàbá yẹn bàbá mi fẹ́, bàbá yẹn ò fún mi ní owó kankan. Wàláhì tàláhì ní orúkọ Mariam, tó bá fún mi, bóyá mo ṣe program tí mo bá invite wọn, bàbá fún mi ní millions, bàbá fún mi ní millions. Tí mo bá ṣe program, bóyá mo ṣe wàlímà, mo ra ilẹ̀ kan sọ́nà ológun ẹrú, máa fẹ́ ṣe wàlímà bẹ́ẹ̀, ààrẹ fún mi 5 million. Ọjọ́ yẹn gan wọ́n kó gbogbo ara wọn yé wá, bàbá ààrẹ tòní, ààrẹ mùsùlùmí tòní, bàbá Oyèládé, gbogbo wọn, wọ́n tiẹ̀ múra wọn ṣeré ńjọ́ náà. Ọjọ́ náà series of governors ló wá, Governor Ajimobi, Ọlọ́run blessed memory, àkàtẹ̀wá tó sọ pé bàbá Akálà, bàbá Akálà tiẹ̀ nífẹ̀ẹ́ mi bíi àdùfẹ́ mi ni mo ń pè. Tí mo bá ní bàbá wọn gbẹ, ó kúkú máa bá wa kiri yó, ara wa kiri yó máa bú wa, àṣà ti nífẹ̀ẹ́ rẹ̀ ná. Tó bá yẹ pé wa kiri yó la bá bí ọ ní ntakálà máa wí nìyẹn. Yóò ní kàfílà, tó bá yẹ pé kiri yóò ní ọ bá bí ọ ní, ọba mọ̀ wípé àwọn èèyàn bí ọ. Mo lé èèyàn náà mùsùlùmí tó bí mi. Gbogbo ọ̀rọ̀ tẹ̀yìn ọmọ òun nìyẹn, kò yé yín. Ọmọ tá à ń sọ yìí kò wá lo ọdún kan, kò lo oṣù 8 lọ́dọ̀ ààrẹ, kò lo 8 months lọ́dọ̀ ààrẹ Àríṣekọ́lá. Ààrẹ wá pè mí, wọn náà ò fi ọmọ mọ́. Wọ́n ti pè mí, ọjọ́ wọn pè mí kàn yẹn lọ́jọ́ tí wọ́n pè mí di tó di ẹ̀ márùn-ún. Àwọn ọlọ́lá pọ̀ ńbẹ̀, bàbá ìmáàmù àná wà ńbẹ̀, bàbá Oyèládé wà ńbẹ̀, bàbá Rashidi Àjàdí wà ńbẹ̀, gbogbo àwọn yẹn wà ńbẹ̀, èmi náà ń bẹ́ ńbẹ̀. Ààrẹ bínú, ó lóun ò fẹ́ ọmọ yẹn mọ́. A mo ní ẹ̀ní fẹ́ ta ni mọ́. Wọ́n bú mi, mo bú tiwọn, wọ́n sọ̀rọ̀ sí mi, mo sọ tèmi.
Mo lákì àìkì kéré àmọ́ lè bínú akànlé mọ́ lè jà ni. Wọ́n tún wá hun mọ́ pé mi lọ London, mi lọ bá wọn ló kọjá ní London. Mo lé mi. Wọ́n ní ẹ wọ́n rí mi ní datin lánàá. Wọ́n ní ẹnìkan, wọ́n ní olóúnjẹ kan tó wà ní Peckham ní London. Wọ́n ló sọ pé ẹnìkan wá jẹun ní Peckham. Ibẹ̀ wọ́n ti ń sọ̀rọ̀ Kaola. Kódà Kaola ní wàásì lọ́la. Mo ní ibi tọ́rọ̀ yẹn ti wó nìyẹn. Bàbá ìmáàmù àná, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ wọn. Bàbá ìmáàmù àná ní ntẹ́ ẹ ṣe fún Kàfílà dùn, a kì í kéré amẹ́lẹ̀ bínú. Mo ní ààrẹ ẹ lè bá ẹ lè kọ́ ọmọ yẹn. Mo ti sọ yín pé kẹ́ ẹ mọ̀, mo ti ní ẹ fi mí lẹ̀ jẹ́jẹ́ mi. Tó bá jẹ́ mi mo bá fẹ́ yín kọ́, tó bá jẹ́ èmi ni mo bá fẹ́ yín kọ́, kí ló dé tẹ́ ẹ treat mi báyìí? Kí ló dé tẹ́ ẹ ṣe mí báyìí? Kò yẹ kẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ọmọ yẹn mọ́, kò yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀. Bàbá ìmáàmù ṣáà ń bẹ̀ mí, wọ́n rí i pé mò ń sún, bómi ṣe ń jáde lójú mi náà ní jáde níjọ́ náà. Bàbá ìmáàmù wa ń bẹ̀ mí pé Kàfílà jọ̀ọ́ má bínú. Bọ́rọ̀ yẹn ṣe wá le tó, ààrẹ bá ní tí ẹ farabalẹ̀ kó gbọ́ mi. Mo ní mi gbọ́. Mo ní bàbá ìmáàmù ó gba Quran tán fi lọ́wọ́. Mo ní ọjọ́ táàrí ó ṣàdéhùn fún mi, mo ní Quran tí wọ́n gbé lọ́nà rè, wọ́n tún ti gbé Quran mi lọ́wọ́ ní ìsìn. Èmi ò sì nígbàgbọ́ sí nǹkan mi ju Al-Quran lọ. Ní tí mo nígbàgbọ́ sí, wọ́n ṣàní ṣe sùúrù, wọ́n bá tù mí. Ààrẹ ní Kàfílà, ó lọ́rọ̀ méjì ni mo fẹ́ sọ fún ẹ. Ọlá lákọ̀ọ́kọ́, bí mo ṣe wà yìí, gbogbo ìyàwó mi yányán ó ní fóònù wọn wà connected with my phone. Gbogbo ìyàwó tí mo fẹ́ pátápátá, kò sí tí ẹ lè máa bá àyàn sọ tí ní mọ́ tí ní gbọ́. Ọmọ tó fà fún mi yìí kì í ṣe ọmọ tó ṣe é fẹ̀mí balẹ̀ sí. Lóòótọ́ ní ìyá rẹ̀ bí, àmọ́ wà rẹ̀ ọjọ́ tiẹ̀ kò jọ tiẹ̀ rárá, kò jọ tiẹ̀ rárá. Ṣèbó ní ahọ́n tí bàbá ẹ̀yìn tí Ọlájídé fi máa ń ròyìn rẹ̀, ebi àìsí ọmọ ló tú yín ká. Ó ní bí ṣe máa sọ, ní bí gbogbo mùsùlùmí ayé ṣe máa sọ. Mọ́ríàmù wà máa bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn ọkùnrin míì, àwọn sì máa gbọ́ lórí fóònù. Ọmọ táwọn wí yóò sí ń bẹ, gbogbo àwọn tí mo wí pátá ni wọ́n wà ń bẹ. Ha, mi gbà á, inú sàn bí mi. Ẹ mọ̀ yìí pé inú ìbànújẹ́ tó ga lèèyàn wà, torí mo ti dábọ̀ ẹ̀. Ntójú ọmọ bà mí lẹ́mìí jẹ́ ni pé mo dábọ̀ ọ̀rọ̀ náà ipe kó mọ̀ ṣẹlẹ̀. Saheed Shittu, báwọn èèyàn bá pè ọ́, tí wọ́n bá pé bíríkótó, tí wọ́n gbé ọ̀rọ̀ bàjẹ́ fún ẹ, kí ló dé? Bí n tọ́lọ́ ń sọ ni pé ń já àkún fáàsì kún bìnàbà ẹni ó ní fàtàbà yánu. Ọlọ́run náà ti mọ̀ páwọn olórí ibú ni máa gbọ́rọ̀ bàjẹ́, kì í so lóríire. Kí ló dé tó o ṣe sùúrù kó tó máa gbé ọ̀rọ̀ tí ò sojú ẹ tó mọ̀? Mo bá bínú dìde níwájú ààrẹ. Bàbá ìmáàmù bá ní wá, ààrẹ bá ní kí bàbá ìmáàmù pè mí padà pé kí n wá. Bàbá ìmáàmù bá pè mí, mo bá tún kúnlẹ̀, ìsáwó kí Musa ń sun ni. Ààrẹ ní Kàfílà wò mí lókè. Ààrẹ ní mo lè máa bẹ, mo tún lè máa bẹ. Nǹkan kan ṣẹlẹ̀ sí ọ nínú nǹkan méjì tí ò bá ṣẹlẹ̀, ibikíbi tí mo bá wà nígbà náà, kọ́ ọ máa ránṣẹ́ ọmọ àlè sí mi. Mo ní kí ni nǹkan náà? Wọ́n ní Mariam tó ń torí rẹ̀ tó fẹ́ para rẹ̀, ìzídà kó bà ọ́ ló kọjá káàkiri. Tí ò bá pa ọ́, wọ́n kọ́kọ́ ní ìzídà kó pa ọ́ kíákíá tàbí kó bà ọ́ ló kọjá káàkiri gbogbo ohun tí jáyé. Ààrẹ ní tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó kọ́ làwọn bastard. Ààrẹ ní Kàfílà, tí mò ń sọ yìí, ó ní gbọ́, ìzídà kí Mariam kó pa ọ́, kó pa ọ́ silently nítorí pé inú rẹ̀ ń bí, inú rẹ̀ ń bí, tàbí kó bà ọ́ ló kọjá káàkiri gbogbo ohun tí jáyé. Tí ó bá wá ṣẹlẹ̀, ah, ṣẹ̀rígbà tí wọ́n sọ yẹn, mi ì tún dúró náà o. Wọ́n bá ní kí bàbá ìmáàmù jẹ́ máa lọ. Mo bá kúrò lọ́dọ̀ ààrẹ. Nígbà òkú díẹ̀ tá ààrẹ ó jáde láyé, ààrẹ bá tún invite mi. Ààrẹ bá ní kò sí nǹkan kan mọ́ o, kò síjà mọ́ o. Wọ́n á prepare mind mi lórí condition tí wọ́n wà. Ìgbà yẹn wọ́n wá sí múra kan, wọ́n padà, wọ́n á sọ fún mi pé ọmọ tọmọ yẹn bí, àwọn ti ṣètò fún o, ṣùgbọ́n má gbàgbé, máa fura o. Ọ̀rọ̀ tí mo bọ́ sọ mi ìgbàgbé mi ìdẹ́kó jẹ́ o, máa fura o, máa fura o. Ọlọ́run pẹ̀lú rẹ̀. Àbáfitúká ọmọ yìí. Ẹ jẹ́ kí wọ́n á sọ nǹkan kan fún yín lénìí, mi ì sọrí láfẹ́fẹ́. Kódà àáfàá kan sọrú ẹ̀ tí mo rí i pé kò gẹ́ẹ̀tì ẹ̀.
Sórí tí mo bá sọ̀rọ̀ kan, tí ọ̀rọ̀ yẹn bá bọ́ sódì létí ẹ, ìwọ ló béèrè lọ́dọ̀ àwọn àfáà tí wọ́n rí náà rí tíra òun ni kò bí. Ọ̀nà mẹ́rin lọmọ ìyá kan náà lè gbà fẹ́ ọkọ kan náà tí ó sì tako ṣẹ̀ríà. Ọ̀nà mẹ́rin. Ẹ bá mi ẹ bá mi ẹ ẹ ẹ bá ń fún ní ẹ bá ń fún ní mark. Èmi Kàfílà ọmọ Mọ̀ọ́ínà, èmi Kàfílà ọmọ Abdulkarim Ahmad Rufai, mò ń sọ fún yín wípé ọ̀nà mẹ́rin sẹ́ ó ní ọmọ ìyá kan náà kì í sọ ọmọ bàbá o, ọmọ bàbá kọ́ o, kì í sàràbá tán o, kì í tún ṣe àwọn ọmọ mọ́làkátì o, kì í sọ ọmọ ọ̀dọ́ o, àlọ́mọ ìyá tí ìyá kan náà jọ bí. Ọ̀nà mẹ́rin ni wọ́n lè gbà fẹ́ ọkọ kan náà tí ó sì tako ṣẹ̀ríà. Ọ̀nà àkọ́kọ́ rèé, bí ọkùnrin bá wà níbi tó ti rí obìnrin, ẹ lísìn sí mi dáadáa o, kẹ́ẹ̀dẹ̀ bá mi tẹ́ etí dáadáa lórí ọ̀rọ̀ tẹ́ ń gbé ká, ọ̀rọ̀ tí ò yé yín, ọ̀rọ̀ tẹ́ ń mọ̀, tẹ́ ẹ wá torí ẹ̀ tí ẹ̀ wá kọ̀ǹsídà tí mo ti ń bá bọ̀ láti tó ti ń lọ bí 40 ọdún. Torí ẹ̀ ló fi jẹ́ pé Saheed, wàláhì tàláì, kò sí ọgbọ́n ọkọ ọmọ lọ́ọ̀lì ẹjọ́, kò sọgbọ́n. Ó láti mú proof wá fáwọn tó sọ, ó wà very important. Àwọn ọ̀rọ̀ yẹn tóbi. Ọ̀rọ̀ tí Sheikh Habib sọ pé wàá debunk ní 10 episode, about 20 episode ló fi bèmí lórúkọ jẹ́. Ó debunk ẹ̀ lẹ́ẹ̀kan, ó bẹ̀mí lẹ́ẹ̀kan. Ìgbà tó tún bọ́ sábẹ́ fẹ́fẹ́, ntọ́ sọ ni wípé ọ̀sán ntọ́ mọ̀ rí àfi tó bá búyàn, gbogbo ntọ́ sọ òdodo ni. Wọ́n proof òdodo yẹn ní court. Ọmọ tí mo bá bí fóṣù kan tí mo gbélé oṣù kan tí mo lọ hajj, wọ́n á sọ orúkọ ọmọ náà. Ibi mo ti ń ra ọmọ nílọrin, wọ́n á sọ ọ́. Ó tiẹ̀ tún wá ní 12 million ní. Ó tiẹ̀ mọ̀ pé mo lówó. Inú mi tiẹ̀ dùn pọ̀ mọ̀ pé mo lówó. 12 million times owó náà mọ̀ ti ń lọ bí 100 million. Torí pé ẹ̀ẹ̀mẹ́ta ni mo bí twins, mo bí ẹyọ kan lẹ́ẹ̀kan. Ọmọ ẹ̀ẹ̀mẹ́ta, twins ẹ̀ẹ̀mẹ́ta yẹn, ọkùnrin làwọn tó ń sì kejì, àwọn ọkùnrin yẹn ò dúró. Musharraf tí mo bí lẹ́ẹ̀kan nìkan ló dúró. Obìnrin mẹ́ta, ọkùnrin kan ló kù lọ́ọ̀ mi, màá tún bímọ sí kẹ́lí bá àwọn pẹ́ ti dáràn. Èmi Kàfílà, mo ṣe bẹ̀rẹ̀ ọmọ bíbí ni. Ó dàbí ìgbà tí bàbá Ọlájídé, Ọlọ́run ṣàlékún àlùbáríkà bàbá, bàbá aláwọn àbúrò àwọn làwọn ń bí lọ. Bí ìbá ṣe pé torí pé mo jóbìn, tọ́ba yìí pé mo jọ́kùnrin ni, Ọlọ́run á ṣí ọ̀nà fún mi báwọn. Yín wàá lọ fẹ́ obìnrin kan náà, yín wàá lọ fẹ́ obìnrin bíi mẹ́fà lẹ́ẹ̀kan náà, yín sì máa fún wọn lóyún lọ. Tọ́lọ́run ti ṣínà. Lẹ́nìkan wàá kó bá mi ní ọmọ sọ rádaràda ìpè Alájà Kaola ẹ mọ́ bí mọ́mọ́, èmi kémi ọmọ bí mọ́mọ́. Ẹni ọba sọ bẹ́ẹ̀ kọ́ mọ́ tí ń sọ ni o, èmi ò bímọ o. Ẹ má jẹ́ ń tàn yín. Saheed Shittu, o need láti wá ṣàlàyé. Ẹ wá mọ̀jẹ̀ aṣọ bí a ti ń bọ̀ nù. Ọ̀nà mẹ́rin sẹ́ òun lọmọ ìyá kan náà lè gbà fẹ́ ọkọ ẹyọ kan tí ò tako ṣẹ̀ríà. Ẹ wá o, gbogbo ẹ̀yin oní criticism, ṣé àmọ̀ pa ẹ fẹ́ ti lẹ́sìn ìwọ tó bá rò pé o lè bú mi anyhow, mi ní bùn ẹ. Mo búra ló kọ Ọlọ́run, lọ́ọ̀yà ni mo fẹ́, competent lawyer, barrister lọ́kọ mi. Àwọn lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà, àwọn amòfin tí wọ́n tóbi, àwọn lọ́ọ̀yà mọ̀ọ́mọ̀ yípa àwọn làwọn lè sọkọ mi ni. Tó bá rò pé o lè bú mi, wàá jẹ ìyà, wàá jẹ ìyà, àwọn ọ̀ràn rẹ ọ̀bọ̀ jẹ́ ń bẹ̀. Má bú mi o, bó bú mi, mi ní bẹ́ẹ̀ gbọ́n, wàá dá ọ̀ràn ni. N tí ò bá yí ọ ni kó bí mi, àbí kó lọ bí àwọn àfáà. Àfáà ní mi tòdì kọ́, wàláhì tàláì kì í ṣe tá àbára àfáà mọ́. Lọ béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n bá rí náà rí tẹ́ra, wọ́n sọ fún ẹ pé Kàfílà àfáà ni. Number one, ó ní kí ọkùnrin tó fẹ́ fẹ́ obìnrin tán ti jọ ríra wọn, kọ́ máa wò ó, kò tí ì bá sọ̀rọ̀ o, àmọ́ ti develop interest lórí pé òun fẹ́ fẹ́. Lẹ́ẹ̀kan náà, ọkàn tó ń rí ẹlòmíì ní tọ́jọ́ ọmọ ìyá rẹ̀, ìmọ̀ ó lè jẹ́gbọ́n rẹ̀, ó lè jábúrò rẹ̀, kódà ó lè jẹ́ ìyá wọn. Ọba wò pé eléyìí mọ̀ tó fáìn ju èyí tí mò ń wò lẹ́ẹ̀kan lọ. Ó kàn divert attention yẹn sára ẹnìkejì ni. Ẹ rí i pé obìnrin yẹn, wọ́n ti kọ́kọ́ jọ ń wora wọn bí ìgbà tí wọ́n fẹ́ fẹ́ra wọn. Ó kàn wá wò ó kàn fàṣì yẹn, ó bá lọ develop interest. Ọ̀kan nìyẹn, ẹ bá note ẹ̀ down. Ẹlẹ́ẹ̀kejì, Wọ́n ti ríra wọn, kódà wọ́n ti kọnu síra wọn, wọ́n ti láwọn fẹ́ fẹ́ra wọn, wọ́n wà ń fẹ́ra wọn lọ, àmọ́ nǹkan kan ò tí ì dà wọ́n pọ̀, nǹkan kan ò tí ì wà láàrin àwọn méjèèjì. Ìní arákùnrin yẹn bá rí ọmọ ìyá ẹ̀ àbí ìyá rẹ̀ tó free tí ò tí ì lọ́kọ, ọmọ ìyá yẹn wá wùjú èyí tí ń bá sọ̀rọ̀ lọ. Ṣẹ̀rẹ́ Islam ní tọmọbìnrin yẹn bá ní àgbọ́yé, ọkùnrin yẹn lè excuse, ó lè bẹ́ẹ̀ wípé ó sì jọ nítorí Ọlọ́run, lágbájá yìí dẹ̀ wù mí ju ẹ lọ, só lè yọ̀ǹda kí n fẹ́. Bírú obìnrin bẹ́ẹ̀ bá jẹ́ ní tó ní kọ́líbù sẹ́lìm, tó mọ̀ pé kóun fẹ́ ọkùnrin yẹn lè jẹ́ ìṣòro fóun tó róun ò wú mọ́, yóò yọ̀ǹda pé kó fẹ́ ọmọ ìyá òun. Sódi méjì, ẹ máa bá nóòtì ẹ̀ dáhùn o. Ọmọ ìyá kan náà ni mò ń sọ o. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ti fẹ́ra wọn, wọ́n ti fẹ́ra wọn, wọ́n ti jọ conclude pa wọ́n fẹ́ra wọn. Wọ́n wá ń prepare láti lọ so yìgì, wọ́n fẹ́ lọ so yìgì. Ni wọ́n bá dé ilé àwọn obìnrin tí wọ́n ti fẹ́ so yìgì. Nígbà wọ́n débẹ̀, ọkọ ìyàwó bá tún sọ ojú sọ ọ, ló bá tún rí ọmọ ìyá rẹ̀. Àmọ́ bí wọ́n ṣe fẹ́ so yìgì, kì í ṣe pé nǹkan kan ò tí ì wáyé, wọn tí ó kàn tún rí pé ah ah, eléyìí mọ̀ tún wù mí jẹ́ èyí tí mo fẹ́ fẹ́ lọ. Ṣẹ̀ríà ò faramọ́ ká fẹ́rù ìyàwó bẹ́ẹ̀. Nínú òfin ṣẹ̀ríà ṣe, ntí ṣẹ̀ríà sọ ni pé ó lè change ẹ̀ níbẹ̀ ń wípé òun ò fẹ́ obìnrin tí òun mọ́, ó sì fẹ́ kejì. Sódi ó di ẹlẹ́ẹ̀kẹta. Ṣé ń gbọ́ mi? Ẹlẹ́ẹ̀kẹrin, eléyìí lé, eléyìí wà pathetic. Ó ti fẹ́ tán, ó ti wọnú ilé ẹ̀, ó ti bí ọmọ, kódà obìnrin yẹn ti bí ọmọ tán, àwọn méjèèjì bá kọra wọn, wọ́n bá kọra wọn lẹ̀, àwọn méjèèjì láwọn ò wúra wọn mọ́. Ọkùnrin yẹn ló bá rí ọmọ ìyá rẹ̀, ọmọ ìyá rẹ̀ bá tún wù ú. Ah, òun àti ọmọ ìyá àkọ́kọ́ sì ti kọra wọn, wọ́n ti fira wọn lẹ̀, wọ́n fẹ́ra wọn mọ́. Ṣẹ̀ríà ò ní kó wọn àtọmọ ìyá rẹ̀ tó wù yẹn kí wọ́n má fẹ́ra wọn. Ṣẹ̀ríà lèmi ń sọ o, torí ẹni tí ó bá ní làákàyè ọ̀tọ̀ ni tí wọ́n tún máa ṣe. Má bú mi o, má bú mi lórí kíní o, kò dẹ̀ mọ́ pè mí bú o. Ọ̀rọ̀ ṣẹ̀ríà Ìsìláàmù ni mò ń sọ. Só ti di mẹ́rin, ó kù ẹlẹ́ẹ̀karùn-ún. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni ká fẹ́ obìnrin. Ó ti wà nínú ilé wa, ó ti bímọ fún wa, ájàlí ẹ̀ bá dé lọ́ba kú, ni wọ́n bá lọ́ dáa kí àbúrò rẹ̀ kó wá máa tọ́jú àwọn ọmọ. Ọkùnrin wa wò pé àbúrò tí ń tọ́jú ọmọ yìí, àbí tó ń bá bá sọ̀rọ̀ àbọ̀ àlè gbọ́, kó mọ̀ tún jẹ́ pé inú ilé mi tó ń sì jọjọ́ ọmọ ìyá, kó mọ̀ tún jẹ́ pé inú ilé mi lòun tún ti lọ dáná. Lọ́ba pé ọmọ yẹn, ló bá bá sọ̀rọ̀, lọ́ba lọ ilé wọn ni a bá tún fa ọmọ yẹn fún. Ẹ ti rí pé ó dọ̀nà márùn. Ibi tẹ́yìn tí ẹ jẹ́ mọ̀gáfàl, ẹ̀yin mọ̀gáfàlùn tẹ́ ẹ ti dúró. Èmi fúnra ara mi ò ní mo ní kí Mariam àtàlájì Àyọ̀mọ́ kí wọ́n fẹ́ra wọn o. Èmi ni mo sọ bẹ́ẹ̀, torí pé àwọn èèyàn á máa wo personality mi láti bá mi tọ́jú gbogbo ọmọ tí mo bá fà fún wọn. Àwọn èèyàn kì í fẹ́ sẹ̀ mí. Àyọ̀mọ́ ló yarí, ló ní láyé òun ò lè fẹ́. Ìwọ ló wù ú Kàfílà, ìwọ ló ń fẹ́ fẹ́, ìwọ ni ó fẹ́ òun, ìwọ gangan ni gbogbo àràkáàtì ẹ, gbogbo òṣè rẹ, ìrìn rẹ, ìsọ̀rọ̀ rẹ, gbogbo nǹkan rẹ ló wù. Wọ́n wá gbé ìbàjẹ́ yẹn wá sétí yín, ẹ̀dẹ̀ gbá, ẹ̀dẹ̀ lẹ oríṣiríṣi òkú mọ́ mi. Gbogbo èkó tí èsè mi mo ní ẹ̀dẹ̀ lẹ mọ́ mi. Gbogbo ohun tí mo ti ń bá bọ̀ látọdún bọ́dún, ẹ̀dẹ̀ lẹ òkú mọ́. Ẹ̀ ṣèwádìí rárá. Saheed Shittu, ha, olódodo ayé, olódodo láyé, ó dẹ̀ wá gbé e, ó sì wá ń sọ níjọ́ míì tó bá fẹ́ bẹ̀rẹ̀ presentation.
Wàá ní ẹ lọ jí Kaola, kò sóorun fún ẹ lálẹ́. Wàá ní tó bá dàárọ̀ ọ̀la tẹ́ ẹ bá gbọ́ pókú, kò tí ẹ gbọ́dọ̀, nǹkan ò tí ẹ gbọ́dọ̀ mọ́ sí. Ẹ dẹ̀ plan nǹkan yẹn dẹ̀ wá láti inú ilé. Àwọn ẹbí mi náà, àwọn náà sì gang up. Ọkọ̀ díjọ́ kan, gbogbo wọn sì ní kí Mariam lọ nà mí. Ó dẹ̀ nà mí. Èmi ni mo tọ́ o. Ó sì nà mí ní madrasa bàbá wa. Ìgbà tó nà mí tí wọ́n bẹ̀rẹ̀ meeting mi, make ara mi available níbi ìpàdé yẹn. Wọ́n à ń fọ̀rọ̀ kan dunra wọn nú, wọ́n sì ń sọ̀rọ̀ pé ọ̀tá mi ò kú, bí ìgbọ́ jẹ́ pé àwọn àtọ́lọ́wọ̀n àtàsàrà ìlú ní ẹjọ́ sọ̀rọ̀ ọjọ́ tọ́lọ́ ń dá mi àtijọ́ tí ó gbẹ̀mí mi. Bẹ́ẹ̀ náà ṣe ń plan nínú ilé wa. Ara gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ rọ ni. Gbogbo wọn ti wá bẹ̀ mí o, àwọn náà ti wá bẹ̀ mí o. Ṣùgbọ́n bọ́rọ̀ bá ti wáyé, wọn ò àgbọ́dọ̀ mọ́ sọ. Kò síjọ́ wọn lè bí wọ́n bá ti ṣèpàdé wọn gbọ́ àìmọ́ wọrí ẹni tí ò ní ọjọ́ mélòó. Ọmọ náà sì bọ́ sórí afẹ́fẹ́, ó ní ẹ má wọrí, ẹ má wọrí, ọfẹ́ là, ọfẹ́ là, ọfẹ́ lówó. Ọmọ yẹn sì bọ̀ bẹ́ẹ̀. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì mí nígbà nira, ara ò ní ní yín nígbà kọ̀ọ̀kan o. Ẹ ní bọ́ sínú ìbànújẹ́ o, ẹ ní bọ́nú ìbànújẹ́ o. Ẹ wá mọ̀ jẹ́ àárín jìnnà pọ̀ kí nǹkan ṣàlàyé kẹ́ lè bá a mọ̀ pé Saheed Shittu nídìí kó wá sí court. Wọn kì í ṣèyàn léṣe ní court. Wàláhì tàlà, ìwọ ní hújà sọmọ yìí pé ṣáájú káwọn lọ́ọ̀yà tó take ọ̀rọ̀ mi kan tó gbà á, gbogbo èyìn kí ló ètò hospital, immunization card àti gbogbo àwọn tó yẹ ká ní wípé a bímọ, gbogbo ẹ̀ pátá làwọn lọ́ọ̀yà ti gbà. Ìwọ wàá mú àwọn ẹ̀rí ibi mo ti ra àwọn ọmọ yẹn wá. Ìwọ náà kàn present ẹ̀rí tiẹ̀ nì, kò lé kankan. Tán ọmọ yẹn ló kàn mí nítorí pọ́lọ́hún nìkan. Wala ya'lamanna alladhina mustakdimina minkum wa ya'lamanna almustakhirin. Òde ọmọ ẹ̀dẹ́ ènìyàn á máa rò pé yóò pẹ́ kó yá, èèyàn á máa rò pé yóò yá kó pẹ́. Ìmọ̀gbà tí mo dáyé, ìmọ̀gbà tí ń kú òun bẹ́ẹ̀. Ẹ jẹ́ àtàyè yanjú ẹ̀, ẹ jẹ́ àtàyè yanjú ẹ̀. Àwọn tá a yanjú nìyẹn. Mo ti ń tọ́mọ ti pẹ́. Ọjọ́ wọn sì mí fọkọ ọmọ kéwu 63 ló tẹ̀lé mi délé bàbá Ọlájídé. Ọmọ kéwu 63 ló tẹ̀lé mi délé bàbá Ọlájídé náà. Mo ti tọ́mọ táwọn ọmọ ti dèèyàn púpọ̀. Ìgbà wọn mo bẹ̀rẹ̀ sí ní bímọ. Àmọ́ bó ti wulẹ̀ orí tẹ́ni tẹ́ni tèkúsà tèkítà ń tà tán. Etí Saheed wá sọ wípé wọ́n búra, Saheed ò mọ̀ bẹ̀rù Ọlọ́run. Wàláhì tàláhì, tí mo bá ti ń wo ẹ̀ báyìí, ah, màá ní ọmọ yìí ó ti béèrè iná, ọmọ náà ni, ó béèrè ìyọ́nú Ọlọ́run rárá. Saheed, èmi tó jẹ́ wípé ọmọ iye ọmọ òrukàn tí ń bẹ lọ́dọ̀ mi ni, ọmọ iye àwọn ọmọ aláìní, ṣé torí pé mi ẹ ṣe gàràjé? Ṣé torí pé mi ẹ ṣe gàràjé ni? Ṣé torí pé mi ò kí ń mi kì í bọ́ síta kí n mọ, nítorí pé yẹn lọ ẹnu ọ̀nà olówó ni? Torí pásìkò tó bá dá ń rọra mẹ́lò, àsìkò tí mo bá sì ní alhamdulilayi, gbogbo ọmọ yìí sì dúró, àwọn ọmọ òrukàn. Ǹjẹ́ ẹ̀yin ohun tíátà ẹ mọ àfáà láti Ọ̀yọ́ ìkẹta àwọn Sanyẹ̀rì, ẹ rántí Sanyẹ̀rì, Gọ̀lúgọ̀ àti àfáà láti Ìdúnmọ̀tá. Ìdúnmọ̀tá ní í máa ṣe dáadáa sí mi, gbogbo wọn náà wọ́n máa ṣe dáadáa, àmọ́ àṣejù Ìdúnmọ̀tá pọ̀ nípa àwa rẹ̀. Ìdúnmọ̀tá ní máa sọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ fún mi nígbà tó wà láyé, ní máa sọ̀rọ̀ pé ìyá wọn ti kú tipẹ́. Ọjọ́ tí Ìdúnmọ̀tá kú, ọjọ́ náà ni mo pe Saoty Arẹwà pé Saoty lọ bá mi sọ fún wọn nílé àwọn àáfàá láti pé kàn jọ kàn mọ́kún ọmọ rẹ̀ fẹ́ lómi, èmi ni mo fẹ́ kó wọn. Ẹ̀gbọ́n wọn ti wà ní 300 level ní yunifásitì, ó fẹ́ ṣe tán yunifásitì nísìn. Bẹ́ẹ̀ náà làwọn àbúrò, kò sí kankan nu wọn tí ò ti dọ́mọ. Bẹ́ẹ̀ náà lọ gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ míì tẹ́ẹ̀mọ̀ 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 tí wọ́n pọ̀, tó jẹ́ pé tí ń bá ra oúnjẹ sílé fáwọn ọmọ òrukàn àtàwọn ọmọ aláìní, mo máa ń ná ₦5 million. Ọjọ́ náà Saheed ò bẹ̀rù Ọlọ́run o. Olúwa ní taqullaha haqqa tuqati wala tamutunna illa wa antum muslimun. Ọjọ́ náà gbogbo ọmọ ìwà wà lọ́dọ̀ mi, olóúnjẹ gbé oúnjẹ dé, wọ́n ń já oúnjẹ lẹ̀ nínú ilé, ogun wọn ń ṣàwàdà.
Òun ní kọ́ọ̀lù ẹ wọlé. Òun ló lá àwọn ọmọ yín nu. Mo ní bẹ́ẹ̀ ni. Àásì òsì. Mo ní à oúnjẹ wa tá a máa rà á jẹ tí ron 3 million. Mo ní à ó ní hẹ́ bẹ́ẹ̀ lẹ́ tí ń ṣe. Mo ní bẹ́ẹ̀ ni o, kò sí ní tá a fẹ́ ṣe. Ọlọ́run dákun mọ́jà náà fẹ́ ru wọn sọ́ọ̀yẹn o. Àmọ̀gbà táwa náà kú òun bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ àgùn lẹ́mìí o. Ah, ó ní ẹjẹ́ mi náà ṣe jihad, ẹjẹ́ ń ṣe jihad. Ah, ọjọ́ náà wọ́n sì sọ̀rọ̀ dáadáa. Ó ní màá ṣe owó sí ní ìsìn ní ìsìn ní ìsìn. Ló bá transfer ₦500,000 sórí Kaola Communication ní Polaris Bank. Mo bá kí kí kí, mo bá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Usman ọmọ àfàlàtì gbọ́ jẹ́ kó nílà káyì ní bàbá ẹ̀ náà. Ó ní Mùdírà màmá mi Àdùfẹ́ oore Saheed ẹ̀ máa sóore. Mo ní bàrẹ̀ dà sọ́hùn. Ó ní màmá, ó ní ṣe bá gbélé gbọ́. Ó ní kí ló dé tẹ̀ ń ka oore Saheed sí? Ó ní wàláhì tàláhì ẹ̀ẹ́rì gbà tí ó bá padà. Ó ní kí ló dé tẹ̀ ń kà sí? Ó lóun ó ní wàláhì, ó ní ṣe bá ti ránjẹ 3 million. Ó ní ṣé oúnjẹ 3 million ó tán lọ́la ni? Mo ní kò yẹ kẹ́ ẹ tiẹ̀ sọ fún pé oúnjẹ la fẹ́ rà rárá. Ọmọ yẹn bá sọ bẹ́ẹ̀ fún mi. Gbogbo àwọn yòókù bá bẹ̀rẹ̀ sí ní blame ẹ̀ wípé kí ló dé, ó ṣáà ti bẹ mọ̀mọ́, ó ti bẹ mọ̀mọ́. Ìkànnì wọn bá ní à ó bẹ mọ̀mọ́, ṣé ọ̀rọ̀ tí Sheikh Labib sọ wípé ẹ̀mẹ̀wàá ni ó fi dìbọ́ǹkì gbogbo blackmailing tó ṣe, wọ́n ní só ti ṣe ni? Àbẹ́ mọ̀ pé kọ́lọ́ ń là wá nípa mọ̀mọ́ ni, ẹ mọ̀ pé kọ́lọ́ ń ṣàánú wa nípa mùdírà ni, ẹ mọ̀ pé ọkùnrin yẹn bà wọ́n lórúkọ jẹ́ jìnnà. Ó tiẹ̀ táwọn àfa wa, àwọn fàyímọ̀ ni wọ́n ń pè láàfa wọn o, àwọn fàyímọ̀ Musharraf ẹ̀yìn àti Istijaba àti Mabuba. Ó ló tiẹ̀ táwọn àfa wa, ó ní social media wọ́n ní wọ́n fẹ́ gbé jáde nísìn. Ó ní wàláhì tàláì ẹlòmíì tó fẹ́ play rẹ̀ nísìn. Ó lọ́rọ̀ yẹn sọ dáa létí ni, etí tí bá ń gbọ́ ń bó lẹ́rọ. Ẹ mọ bí wọ́n ṣe bà á lórúkọ jẹ́ ọlọ́kan nìyẹn. Ẹ mọ iye ọmọ tá a ní ní school ní tí gbogbo èèyàn wá kó ọmọ wọn nígbà Saheed tọ́ bọ gbogbo business yín. Ẹ mọ̀ pọ́lọ́run ló fàánú rẹ̀ sẹ́yìn kù ni, ẹ mọ̀ pọ́lọ́run ló ṣàánú yín ni. Kí ló dé tẹ ní kọ́líbù sẹ́lìm báyìí? Òun ò ní kọ́líbù sẹ́lìm, aláburú lọmọkùnrin yìí. Usman bá ń bá mi jà níjọ́ náà. Ó ní nígbà tẹ ní ta ní ọmọ bíi almost 450 nínú school, táwọn yẹn sì kó ọmọ kan kúkú 40. Tẹ́ ẹ̀ bá wá ní àwọn ọmọ òrukàn tẹ́ ẹ̀ ń tọ́jú, tẹ́ ẹ fi kún àwọn ọmọ 40 tó kù yẹn, kí lẹ rò pé léèwé ọba kù? Àbí ẹ mọ̀ yìí pé ó kó sí àwọn èèyàn nínú tó ní káwọn èèyàn lọ kó ọmọ kúrò ní school yín? Ọmọ bá tún ṣí kinní kan gàràgà. Ó jẹ́ ọjọ́ tí Saheed ń sọ wípé kí ló dé tẹ́ mọ́ wọn lọ school ẹ̀, kí lẹ́ ń lọ fọmọ ṣe ní school ẹ̀? Oríṣiríṣi àwọn deformation of character. Ó tiẹ̀ rò ó pé tí wọ́n bá bí mi ilé àǹtí yìí ńkọ́, gbogbo àwọn olórí bú tí ẹ ń pè ọ́ náà, gbogbo wọn náà ń sọ pé kò sí, àwọn tiẹ̀ ti báyé Kaola yẹn jẹ́ náà. Kaola yẹn ò rí. Ọmọbìnrin kan tiẹ̀ pé níjọ́ kan, ó ní Kaola yẹn ò rí, ńgbọ̀ bá dọjọ́ wájú yóò rí ntójú ẹ̀ máa rí. Òun kò mọ̀, ọmọ arábìnrin Kaola yẹn ò mọ̀ páyé òun ti wà stake. Ah, Saheed, kò yẹ kó o mọ̀ wá kóòtù o, wàá wá sí kóòtù o, wàá wá kóòtù o. Mo fi Ọlọ́run bí kò tí ẹ̀ nídìí kí n fọlọ́run bẹ̀ ọ́ ná. Ibẹ̀ yẹn láti jọ yànnàná ọ̀rọ̀, ibẹ̀ láti jọ ṣàlàyé ọ̀rọ̀. ₦500,000 ló send sákàǹtì mi o. Ó dùn mí, Mọ́kà ni mo wà yìí, ilé Ọlọ́run ni, èèwọ̀ ní fẹ́ni ire láti fi búra lórí irọ́. Tó bá yẹ pé ìyá olóúnjẹ, tó bá yẹ pé wà available ni, ìbáníkà ẹbí olóúnjẹ kóúnjẹ èlò ni mo máa ń rà lọ́wọ́ ẹ̀. Àwọn olóúnjẹ mi tí n bá tí patronize wọn, wọn jẹ́ fóònù mi ó sì mi, wọ́n máa pè mí ní lẹ́ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀mẹ́sàn, torí pé mi kì í fẹ́ kébi ó pa ọmọ. Mo jìyà ọmọ púpọ̀ ju kí n fi ìyà jẹ ọmọ lọ. Àtọmọ tí mo bí àtàwọn tí mò ń tọ́, èèwọ̀ ni fún mi kí n febi pa wọ́n. Mo mọ tí jọmọ. Ọmọ kan bẹ wọ́n gbé wá fún mi lọ́mọ ọjọ́ 7, orúkọ ọmọ náà ń jẹ́ Muhammad. Sí ọmọ tó jẹ́ pé ìyá rẹ̀ bí kalẹ̀ tán, obìnrin yẹn ń pọ̀ kákú. Òun ló sọ wípé bóun ṣe ń wo òun òpó ń lè yé o.
Ọmọ tó ń bí kalẹ̀ yẹn lọ bó ń gbé Fàlàjà Kaola o, ń gbé jáde sí yín láìpẹ́ yìí tí mo bá ti dé Nàìjíríà. Ẹ rí bí Muhammad ṣe rí, ó ti bẹ̀rẹ̀ sí ní rìn. Ìsìjàbà gba bíi 6 months lọ́wọ́ ẹ̀. Muhammad ti bẹ̀rẹ̀ sí ní rìn. Ọmọ yẹn ti ń gbẹ́sẹ̀, ọmọ yẹn ti dá mi mà, yóò máa pariwo màmí ni, màmí, màmí, màmí. Ṣerú èyún tó jẹ́ wípé kò gbọ́njú mọ́ ìyá tó bí, ṣé kí wọ́n á fi hàn pé mi kí mo bí ìmẹ́ ni ó bí rí obì láìláàzí mi mọ ìran tó bí mi mọ àwọn tó ní. Ọlọ́run lọ́mọ iye ọmọ bẹ́ẹ̀ tí ń bẹ ní Kaola. Àwọn kan wà tí pé wọ́n ti ẹ̀ sọmọ Yorùbá, Christian ni wọ́n, Good Luck ni wọ́n jẹ́, Good Luck Michael, Good Luck kìnnì kan, wọ́n bẹ́nu school, ọmọ aláìní ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe pọ̀ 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 pọ̀, nítorí pé Olúwa ọba àlékè ọlá ló sọ fún wa nàtíjà rẹ̀ tí ń bẹ́ ń bi kéèyàn máa ṣe sàrà. Ìwọ tó o bá ronú pọ̀ fẹ́ láti bọ̀ tán rẹ̀, Olúwa ní kul innama ana basharun mithlukum yuha ilayya annama ilahukum ilahun wahidun wa man kana yarju liqa'a rabbihi falyamal, ibi mọ́ ń lọ nìyẹn, falyamal amalan salihan wala yushrik bi ibadati rabbihi ahada. Olúwa ọba àlékè ọlá lẹ́yìn tí bá ń wá àti bọ̀tán rẹ̀ tó fẹ́ ká dojúkọ òun àtọlọ́hun dá iṣẹ́ rẹ̀ ló gbọ́dọ̀ máa fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ṣe. Ó gbọ́dọ̀ nítorí pé wọ́n jó ń sẹ́ ibi kémi náà máa ṣiṣẹ́ ibi náà. Ó gbọ́ sọ bẹ́ẹ̀ torí pé wọ́n bí wa nínú ìran kan náà. Àwọn onímọ̀lẹ̀ ló bẹ́ mi. Gbogbo yín lẹ ti bà nǹkan jẹ́, ẹ ti dá nǹkan lẹ̀ sínú Islam. Ní ìsìn ẹ wo obìnrin kan tó pa kájà tí ń pe orúkọ Ọlọ́run, morúkọ ànábì, morúkọ Jésù. Èwo ni ẹbí yẹ ẹ̀dánù yín tó lè dá ọmọbìnrin yẹn lákẹ́? Ẹ̀yin alùsùnà yìí náà lẹ bà nǹkan jẹ́. Ẹ wo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ respect tó tóbi ní ẹ máa ń fàáfàá, èyí tí wọ́n bá bí dá nínú yín kó ta sí wọn. Ẹ̀yin kìíní yìí náà dẹ̀ ni. Ta lọ́lọ́run ẹ̀yin lẹ́gbẹ́ lẹ́yìn kò ní intention láti ṣàbúrú tó yẹn fún wa nínú Islam. Ìwọ ọmọ yìí lọ establish gbogbo ohun tí jẹ́ bàjẹ́, táwọn yẹn sì bẹ̀rẹ̀ sí ní bully ara wọn, tí wọ́n ṣe ń bully, tí wọ́n ṣe ń gbọmọlúàbí ara wọn jẹ́ lórí social media. Tí wọ́n bá ń pín aburú tí ń bẹ níbi blackmailing, Mumtaz ní Saheed Shittu ọgbà distinction ni ọgbà, torí ipò ń ló pilẹ̀ rẹ̀ ṣáájú kí Saheed ó tó di ẹnìkankan ò bully ara wọn. Àwọn èèyàn ò búra wọn débi kí wọ́n máa wá ikú kí. Bí kì í bá ṣe pé Ọlọ́run umura tí mo wá yìí àti gbogbo àwọn èrò mi gan tí wọ́n bá ti rí ọkọ táwọn èèyàn fi ń kì mí, wàláì gbogbo wọn máa rẹ́rìn ni. Gbọ́n bá ní ha hey, ìyá nìyẹn, àkàndá làwọn eléyìí, ẹni Ọlọ́run ọ̀pá lélẹ́yìí. Oríṣiríṣi òkì. Àwọn immigration officer kan nígbà mò ń bọ̀ wá lẹ́kọ̀ọ́ ní ẹni ẹ̀yìn tẹ̀ ń tẹ̀ lálàájá Kaola, ǹjẹ́ ẹ mọrú ẹni tẹ̀ ń tẹ̀ eléyìí? Ẹ jẹ́ máa táàpù anointing lára ẹ̀, eléyìí ṣèyàn lásán o. Ọlọ́mọ fẹ́ oríire Kaola, àmọ́ mi ìfẹ́rú àdánwò Kaola o. Gbogbo yẹn ní rírú àdánwò tèmi, torí pé kì í ṣe gbogbo èèyàn ló ní ọkàn ló lè absorb àdánwò. Kí ló wá dẹ́tẹ̀yìn kan wá jẹ́ ọ̀tá Ọlọ́run, tó wá jẹ́ pé báànú Ọlọ́run bá ti wá fẹ́ dé, inú ọ̀wà máa bí yín. Ìgbà tọkọ mi fẹ́ fẹ́ mi, ẹ̀yin kan tún wá dúró nítorí pé kì í sọ̀rí Ọlọ́run, ẹni bu ni yín, ẹni àdánwò ni yín. Ẹ ti ẹ̀rọ lẹ́mìí wípé pẹ̀lú tójú ọmọbìnrin rí, àmọ́ Ọlọ́run ṣàánú mi, ó fún ọkọ mi ní ìdáyà. Lọ́ọ̀yà mi tó wà ní Nàìjíríà, kọmíṣánná ní lọ́ọ̀yà mi lọ́yọ̀ State, lọ́ọ̀yà Ògúnrìndé. Kọmíṣánná sọ fún mi, ó ní Kàfílà, àwa lọ́ọ̀yà náà la lè fẹ́ ọ, ní tí ó ń fojú rẹ̀ kàn yìí ó burú, fẹ́ lọ́ọ̀yà olóríire yìí, nítorí pé tó o bá fẹ́ ẹni tó jẹ́ lọ́ọ̀yà, ohun tí wọ́n máa fi ojú rẹ̀ kàn, lọ́ọ̀yà náà là á fẹ́ láti lè jagun nítorí àwọn ẹni ibi tí wọ́n dẹ̀yìn lẹ́yìn ẹ̀ yìí. Ẹ mọ̀ gbọ́rọ̀ onílàákàyè. Tó bá wù yín, Olúwa ọba àlekèọlá lọ́ba tó ní inna hadhihi tadhkira, ó ní faman sha'a attakhadha ila rabbihi sabila. Àkórí ẹ̀ ní pé máa conclude nsìn. Níbi conclusion yẹn mo wà ń sọ, Saheed, mo rò pé o lè sá lọ anywhere.
Èmi àti ẹjọ́ máa tá tán, àjọ tá tán o, wàláhì tàláhì. Gbogbo bí o rè pé o lè dé pátá, òun lorúkọ rẹ ti wà, òun ní rọ́kọ̀dẹ ti wà. Gbogbo àwọn tó rò pé o lè lọ bá yányán, mo tiẹ̀ fẹ́ wo bágbára rẹ ṣe tó. Èmi tí ń lágbára yẹn, èmi tí mi ní agbára yẹn, owó yẹn wàá gbà ní kóòtù. Ọlọ́run ti ṣe Usman ò tiẹ̀ jẹ́ nǹkan kan kan owó ẹ̀. Ó ti ní owó yẹn ìṣòwò tá a ná o mọ̀mọ́, kò sí ní tá a fẹ́ fowó ẹ̀ ṣe ń tẹ́ ra fún wa. Olúwa náà ní husma atẹ́tùkà fàkúnmínà ṣàkìrì. Ebe mi ni mo tọ́ ọmọ yẹn, kò gbọ́dọ̀ mọ́ ṣe bẹ́ẹ̀. Èmi ni mo tọ́ Akin ló bi. Ọlọ́run wọlá bẹ́ẹ̀ kó bá ń sàlékún kí àfa láti Abdulateef Hashim ó ti wọ̀ lẹ́lìkíámọ̀ ìtakùrẹ̀ Ìdúnmùtá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wo fíìmù Ìdúnmùtá, Ọlọ́run bá ń ṣe lẹ́rú oníkẹ́. Bisimilayi kul huwallah, bisimilayi rahman rahim, kul huwallahu ahad, wallahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Láàrin bẹ́ẹ̀, òun náà ni mo kí olórí àtẹlẹ́mù. Àkórí ẹ̀ ni pé gbogbo ohun tó sọ yẹn, wá ṣàlàyé fún wa ní kóòtù. Àwọn àdílà tó ní yẹn, wá ṣàlàyé ẹ̀ fún wa ní kóòtù, wá jẹ́ kó yé wa. Torí pé Olúwa ọba àlékè ọlá ni mo bẹ̀, gbogbo ẹni tí ń tọ́ ọmọ, gbogbo ọmọbìnrin wa, ọmọbìnrin wa ò ní bọ́ sọ́wọ́ olórí ibú o. Tí èèyàn bá ní ọkọ, ọkọ ìwọ tó ní ọ̀fẹ́ obìnrin mọ́, ó sì wà ń lọ, ó sì ń sọ fún obìnrin yẹn pé ṣé mi rí ọpa tá sáyé ni, mo pa ọ́ sáyé òkú, àbí bó sóhun ò rí ọpa sọ́run ni, òun pa ọ́ sọ́run òkú. Wàá rí pé wọ́n pọ̀ ọ́ sáyé débi pé òun bá ọ ní orúkọ jẹ́ débi pé ẹnì kankan ò ní fẹ́ gbúrò ẹ̀ mọ́ láyé. Mo dẹ̀ sọ fún Sharafa, mo ní kó go ahead. Mo ní tó bá yí pé Ọlọ́run bá bò sí tán lọ máa jẹjà, tọ́lọ́run bá bò sí tán wàláhì ò ní jẹjà. Èmi ò mọ̀ tó fẹ́ fi bà mí lórúkọ jẹ́ o, torí mi ò believe pé tiẹ̀ lè máa record ìjìmọ̀wé mi àti ẹ̀. Mi mọ̀ pé ó lè máa record ìgbà tí mò ń bá a ṣeré lórí bẹ́ẹ̀dì. Kò sílẹ̀ mi bẹ́ẹ̀. Saheed, ìwọ tó wá jẹ́ speaker gbogbo wọn, speaker gbogbo wọn ni wọ́. Ìwọ ni wọ́n fi ọ̀rọ̀ sí lẹ́nu, ìwọ ló lọ́rọ̀, máa sọ lọ. Saheed ló lọ́rọ̀, máa sọ lọ. Ṣètọ́nù ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu, ìwọ ló lọ́rọ̀, ó máa sọ lọ. Ọlọ́run ti kí ọ, ṣètọ́n gan kí ọ. Ìkẹ́ Ọlọ́run ti ẹ̀kọ́ ló ń lọ, ìkẹ́ èṣù ni. Torí pọ́lọ́ ní alladhina amanu yuqatiluna fi sabilillah, àwọn ẹni rí ojú ọ̀nà Ọlọ́run ni wọ́n máa pèpè sí. Torí pé anta minal kafirin wa anta minal munafikin wa anta minal asidin. Nítorí ẹ̀ yuqatiluna fi sabili tagut, ìwọ wà ń pèpè sójú ọ̀nà tagut. Anta mina tagut, inú àwọn pòkì ló wà. Olúwa ní wa qatilu awliya Shaitan, gbogbo àwọn olórí ibú àtàwọn ọmọ ogun wọn, qatiluhum, ẹ máa bàn jà, ẹ pa wọ́n kí wọ́n má exist mọ́. Torí inna kaida shaitana kana da'ifa. Bí ète yín ṣe lágbára tó, ọ̀lẹ lète yín. Jẹ́ àjọ bọ́ sí kóòtù náà, kí ló ń sá sí? Tó nídìí láti sá ni? Wàá prove ara rẹ̀. Mọ́tò táwọn ògo Ìlọrin gbà lọ́wọ́ rẹ̀, tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, wàá prove ẹ̀ ní kóòtù. Mudiru Markaz, gbogbo àwọn ọ̀rọ̀ tí Mudiru Markaz sọ tó debunk àbí tó fi ń bú wọn, tó ń yàkàyàkà wọn, tó ní pampers, ṣé pampers yẹn sákù lọ́wọ́ ẹ? Pampers tó ní wọ́n lò ó sì kù, wá lọ present pampers yẹn ní court. O ò lè rí bí lọ má fi torik, o ò lè lọ. Àwọn lọ́rọ̀ wọ́n máa ní torik torik torik, má fi torik, o ò ní choice. Lábúdà àfikún wá sí court. Nítorí pé àwọn ọmọ mi wọ́n sọ hafizọ ní Fàyímà, ó ti ṣe wàlímà Quran tẹ́lẹ̀, ó ṣe fẹ́ ṣe common entrance, ó wá fẹ́ ṣe wàlímà tàfizol Quran. Ọmọ mi wá ṣe tán nílé kéwú níbi mọ̀rọ́jà ní láìpẹ́ yìí, òun ló wá bá mi tó ní mọ́mì mi ṣe máa fà Saheed Shittu. Mo ní mo mọ̀ ẹ gbọ́, àmọ́ gbọ́ kínní wọn, kínní tí mo play yẹn ńlọmọ mi gbọ́. Ó wá bí mi léèrè pé bó ló ṣe jẹ́, wá bá ń ṣàlàyé fáwọn ọmọ mi bí mo ti rà wọ́n.
You need to explain for them. O ní láti ṣàlàyé fún wọn. Then ibi mo ti lọ ṣàgbèrè l'Àbújá, o ní láti júwe ibẹ̀ fún wa. Gbogbo àwọn nǹkan yìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olódodo, ẹ búyàn rí lẹ́yìn ká ẹ búyàn, o tẹ̀ sọ pé ó máa ń búyàn, but o sọ ń tó rí rí àwọn tó rí yẹn, mú àwọn prove ẹ̀ wá. Gbogbo ẹ̀yin olóríire la kí, akólórí àtẹlẹ́mù, gbogbo ẹ̀yin tẹ́ bá fìfẹ́ jẹ́ la kí. Àánú Ọlọ́run, àlùbáríkà rẹ̀, ìdùnnú rẹ̀, oríire rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ abẹ́ni kọ̀ọ̀kan gbé. Ẹ̀yin náà mọ̀ pé díẹ̀ lẹ́gbọ́n yẹn nínú àwọn tó bú mi gbá bí ẹ̀ ńlá yín ni Zainab wa. Àmọ́ Zainab ti bẹ̀ mí gán. Zainab, àlùbáríkà rẹ̀ ọ̀kalẹ̀, àlùbáríkà rẹ̀ ọ̀kalẹ̀ o, ọlá nàbí wa Muhammad. Bílí ọmọ Ìlọrin, ọmọ adájọ́ ní mọ̀ pé rẹ̀, ǹjẹ́ Maryland kọ́ ní gbé ní ìsìn ẹ̀yìn ará US? Àní mo tiẹ̀ rí ọmọ yẹn tí mo rí i pé ìmọ̀ wíkéwú, mo bá rò pé ẹni tó bẹ̀rù Ọlọ́run ni. Bílí sọ pé gbogbo ìgbésí ayé tí mo lò l'Amẹ́ríkà, ọkọ òun ni mo fi bá sùn. Bílí òun láti wá júwe time tí mo bọ́kọ rẹ̀ sùn l'Amẹ́ríkà o. You need it. Ah, o gbọ́dọ̀ mọ́ sọ fún wa náà. Then sọ pé wọn náà sọ pé láyé láyé àwọn ọmọ tí mo lọ rà, ìwọ náà, ah ah, ìwọ tó jẹ́ pé ah, ìwọ, ah ah, Bílí, ah ah, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run ṣàánú wa. Díẹ̀díẹ̀ náà ni, nítorí pé ayé ti kúrò níbi ìtànà. Ẹ wo ìtàn gbogbo àwọn ànábì Ọlọ́run, èwo ni ọmọ sẹ́kùdọ̀la? Ọ̀dà ẹ jẹ́ n pè ní sákèsì. Ìyàwó Aisha ńgbà táwọn olórí ibú àwọn mùnáfìkì sọ pé ó ṣe zìnà. Ta ni mùsùlùmí láyé tí ò gbúrò pé wọ́n ní ìyàwó Aisha ṣe zìnà? Ṣé ẹ rántí iye ìgbà tó gbà wọ́n ṣáájú kálukùránì tó kó tó ṣẹlẹ̀? Oṣù 6 ni. Ànábì gan ò fẹ́ rí ìyàwó rẹ̀, bàbá rẹ̀ lòun ò fẹ́ rí, ìyá ẹ̀ lòun ò fẹ́ rí, gbogbo ẹbí lòun ò fẹ́ rí, gbogbo orogún àjàjà orogún ẹyọ kan péré, mo ti gbàgbé ọmọbìnrin yẹn nínú ìyàwó ànábì, ẹnìkan péré ló dúró tì í ló ní láyé ìyàwó Aisha ò lè ṣe sìnà. Mọ̀mọ́ tó ìyáálé òun o, ìyáálé tòun, òun gbà pé kò ṣe zìnà, kò lè ṣe, irọ́ náà ń pa. Ẹ mọ tí ń bẹ́ẹ̀ bí kí wọ́n hun irọ́ mọ́ yẹn ni, ìmọ̀ jọ òótọ́ ni. Ẹ jẹ́ wọ́n á sọ̀rọ̀ tèmi. Tí mo bá lọ sóde, èmi fúnra ara mi wáàsí ni máa tẹ̀ mí mọ́lẹ̀ láti jókòó, yìí máa ṣe wáàsí fúnra mi ni. Ẹ mọ tí wọ́n fojú mi rí ni. Ẹ wo àrà táwọn nàkọ́ mi ò fojú mi rí ní Ọ̀yọ́ State, tí wọ́n lọ tẹ ìwé bá jáde, gbogbo bàjẹ́ ìyẹn ṣe bẹ́ẹ̀, wọ́n wá bọ́ síta lọ́jọ́ end, lọ́jọ́ end nàkọ́ mi ò wà ní já ìwé kí wọ́n ní ẹ yọ mí ní mọ̀lẹ́mọ̀mínàt. Ńgbà wọn mọ̀ kàntí bẹ́ẹ̀, wọ́n ní Alájà Kaola, àwọn ò tiẹ̀ sọ pé wọ́n gbọ́ o, àwọn ń sọ categorically ni. Gbogbo ara ń pátá, gbogbo nàkọ́ mi ò dáa. Ah, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà ò ní bọ́nú ogun o. Àwọn ìdílé tí ó sọ yín nú ogun, tí wọ́n fẹ́ mú ògo ilé tiwọn, tí wọ́n fẹ́ jù nú omi, kò ní sí ìdílé tí yín bẹ̀ o. Lóòótọ́ ni wọ́n mọ kí onílé wa lókè ààrẹ, wọ́n ti bẹ̀ mí o, ṣùgbọ́n nígbà náà wọ́n fẹ́ kí n kù láyé, wọ́n fẹ́ pa mí yanyan ni. Gbogbo wọn jẹ́ àáfàá lóòótọ́, ṣùgbọ́n akéwùmọ́tọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ojú wọn báyìí ni Mariam tí mo gba 20 ọdún lọ́wọ́ rẹ̀ ṣe ń nà mí, inú wọn tún dùn. Wọ́n ní ò nà mí dáadáa tó, wọ́n ní ò nà mí dáadáa tó. Ogun wa jáde lọ́tún lọ́sì. Ọlọ́run bá ń sàlékún àlùbáríkà ayé lóyún Kọmọrùdín. Ó ní ogun ojúkù pẹ̀lú ogun Liberia, ogun Iraki, Amẹ́ríkà pẹ̀lú Pakistan, gbogbo ẹ̀ lápapọ̀ kò tó ogun ìdílé làmì Ọlọ́run nínú ogun ìdílé. Tí mo bá ronú gbogbo ẹ̀, nígbà tí mo fẹ́ máa tún gbogbo inú ilé yẹn gan ṣe, ìgbà ńgbò ya ẹ̀mí kan tún bà lé mi pé àwọn ìran yìí gan tó bá yí pé wọ́n ti pa ọ́, kí ló tún ṣe? Àmẹ́mi owó bẹ́ẹ̀, èmi ń bá wọn tún ṣe ń tèmi, èmi ń bá wọn tún ṣe, mò ń bá wọn ná mílíọ̀nù síbẹ̀, mò ń bá wọn ná síbẹ̀, nítorí pé gbogbo alálọ̀ fàbọ̀ fáwọn tó bí wa. Ẹ jẹ́ ń já yín tán tẹ́ ẹ̀ bá mọ̀, wàláì tá a bá kú tá a díjú báyìí, kì í sọ Ọlọ́run láàrí àwọn tó bí alákọ̀ọ́kọ́ rí. Ntọ́ ọba gbáyé sí wàá fàbọ̀ fáwọn tó bí ọ níbẹ̀. Tó o bá ròyìn pé tó o bá kú Ọlọ́run lórí ọ̀ǹtan ara rẹ ni, tó o bá ràn màláìkà bífọ́ kó o tó ràn màláìkà, àwọn tó bí ọ ni wàá kọ́kọ́ rí. Àwọn tó bí ọ ó bí ọ léèrè bó ṣe fi lé sí.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ balẹ̀ yín jẹ́, tẹ́ ẹ balẹ̀ bàbá yín jẹ́, tẹ́ ẹ pẹ́ ni Ọlọ́run ṣe léèyàn nínú ilé yín, ẹ fẹ́ pa transformer lé yín, ẹ fẹ́ kánná jo kẹ́ ẹ ba tiẹ̀ jẹ́. Nígbà ẹ bá pa ẹni tó tóbi lé yín, ẹ lọ mú tilé onílé. Anabi ní kul haqqa walau kana murra, kul haqqa walau kana murra. Anabi ló wí bẹ́ẹ̀, ó ní walau kana ala nafsik, ó ní kódà kó jẹ́yìn gan. Anabi sallallahu alayhi wa sallam ó ní al-ilmu bila amal, ó ní kashajaru bila samar, bila tamar. Anabi ní ìmọ̀ tí ò ní lílò ó dàbí igi tí ò léso ni. Ẹ wá sọ ogun èmi àti Sheikh Habib dogun kan náà. Sheikh Habib wà ń fèsì ogun àwọn ẹbí, ń fèsì ogun àwọn ọmọ akéwú, ń fèsì ogun nílùú. Ọlọ́run wá dojú tì yín ọ̀ọ́bì. Sheikh Habib ti wá lálàáfíà, Sheikh Habib wà gùn lẹ́mìí, Sheikh Habib wà pẹ́, ojú ọ̀wà ti ẹ̀yìn ọ̀tá, ojú ọ̀tí ẹ̀yìn alábòsí. Lóòótọ́ kò sẹ́ni tí ò ní kú, ṣùgbọ́n á gùn lẹ́mìí o. Wala nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, wala la hawla wala quwwata illa billahi aliyyil azim. Mo kí yín gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti rí Saheed, ẹ pé kó wá sí kóòtù, wà very important o. Gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yẹn ló ní kó kàn ṣàlàyé ni, kó sì fi ilẹ̀ kó máa lọ, kò sí tí wọ́n fi ṣe. Kódà wọ́n ti ṣe ládéhùn, wọ́n ní ò sí nǹkan kan táwọn ò fi ṣe, wọn ní múlẹ̀ lẹ́yìn kí wọ́n kàn héèlì ẹ̀, kí wọ́n kàn ní à àti ń retí rẹ káàbọ̀, ṣe dáadáa lóde. Saheed Shittu nù káàbọ̀, ṣe dáadáa lóde, àti ń retí rẹ káàbọ̀, kí wọ́n sì bí lọ́rọ̀, kó sì máa lọ, kó sì ní ó dàbọ̀ o, ó dàárọ̀ o, kó dẹ̀ máa lọ. Dásọ̀ kò ní ẹjọ́, kò ní problem, toró lódodo ni. Saheed máa sọ òdodo púpọ̀, kó kàn wá clear àwọn òdodo tó ti sọ yẹn, kó sì tún fi ìdí ẹ̀ múlẹ̀, kí wọ́n dẹ̀ release ẹ̀ kó máa lọ. Ọlọ́run ṣàánú wa, akíyín gan ni. Ọlọ́run bá akíyín, yóò jẹ́ àjọ gùn lẹ́mìí. Ìdùnnú la fi pàdé ní Nàìjíríà. Inú yàrá mi láwa yìí, ìyẹn nínú Mọ́kà, nínú Mọ́kà à ń pàdé dáadáa. Èmi àtàwọn èrò tó kù lájọ máa bọ̀. Àwọn èrò wa kan ti lọ lánàá, àwọn kan ti lọ ń jẹta, àwọn kálukú ti lọ. Inṣàlá, lágbára Ọlọ́run, èmi àtàwọn tó kù òun náà lájọ máa bọ̀, lágbára Ọlọ́run lájọ gbéra. Adúpẹ́, àkí Ọlọ́run, àkí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Akíyín, ìdùnnú àtayọ̀ náà la fi pàdé. Ẹjẹ́ àfàjọ àkàfi yanjú ẹ̀, káfi gbẹ̀yìn ẹ̀ kó tó di pé àtàtàpínsẹ̀ lórí ètò. Àánú Ọlọ́run, àlùbáríkà rẹ̀, ìdùnnú rẹ̀, ayọ̀ rẹ̀, àlàáfíà rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bá gbogbo wa gbé. Tá a bá fẹ́ ṣàlàyé, àwọn àgbàlagbà wọn á ní tá a bá rí ọlọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ ládàá. Àwọn tó bá yẹ kéèyàn nànà yànnàná, kéèyàn ṣàlàyé ẹ̀ kó yànnàná ẹ̀, nítorí pé Ọlọ́run pẹ̀lú wa. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. توفنا مسلما وليكنا بالصالحين. اللهم ادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته. Bye. See you. السلام عليكم.